Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tó tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà. Àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í mímú lòmú, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Tó ǹjẹ́ ká máa kí gbogbo èèyàn ara lé pé ẹ tún kú dédé àsìkò yìí, ẹ kú àmójúbà wa nílé lóko àti lẹ́yìn òde àti ní gbogbo ibikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ wa. A tún gbé ètò tòní dé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ilé ìta ṣe lánàá, ìyẹn ti lọ nìyẹn. Tẹ́ bá ń gbọ́ pé ó ti lọ, ó ti lọ náà nìyẹn. Á dẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà tó jẹ́ pé bí a bá ṣe ń gúnlẹ̀ sórí ètò bẹ́ẹ̀ lẹ́yìn gan lẹ́ ń pàdé wa bóyá ká tún máa ṣe míì lọ. Mr Adéwùmí, àwọn èèyàn ní kí ló dé tó jẹ́ pé Mr Adéwùmí mo máa kọ́kọ́ ń kí lórí ètò, because n tó fà náà ni pé bí a bá ṣe ń gbẹnu lé pàǹkì àwọn èèyàn káàbọ̀, ẹ kàn rí pé káà tó sọ ẹ kú lé, Mr Adéwùmí ti ṣe ẹ káàbọ̀. Ayé gbẹ̀ngbẹ̀ ni wọ́n ti táwọ́ sí wa lórí ètò. Báàdẹ̀ tó ṣe wọlé, lecturer náà ti àtàná ti ẹni lecturer ti promise wa pé ẹ tó bá di lọ́la o, wọ́n láwọn ń jowú pẹ̀lú Mr Adéwùmí pé bí Mr Adéwùmí bá ti ń tawọ́ sí wa lórí ètò, bàbá ṣe ń kí Mr Adéwùmí tán lórí ètò báyìí, bẹ́ẹ̀ náà ni lecturer náà sọ pé àwọn náà máa tawọ́ sí wa lórí ètò. Wọ́n dẹ̀ má déhùn ṣe lẹ́yìn Mr Adéwùmí, àtúnkí lecturer pé wọ́n ṣe gan táwọn náà tawọ́ sí wa lórí ètò. Ayé ìkíní yìí ẹ ti fẹ́ jẹ́ ọmọ lẹ́nu níjọ́ tá a dẹ̀ sọ àkànfi ṣàwádà lásán ni bó wàá ní tẹ́ a fẹ́ sọ di ìkíní mọ́lùwẹ̀ lọ báyìí. Tó ẹ̀yin yẹn wa, iṣẹ́ tí Àdùfẹ́ Akéwì máa ṣe fún ilé ni iṣẹ́ oníbejì ni. Àwọn aláàjì ẹ̀ kí àwọn ìbejì yìí o, mo níbo láwọn àwa ìbejì lọ báyìí. A jẹ́ pé kó jẹ́ jíjí kó jẹ́ kíkó àfi ká yà àwa ìbejì jáde. Ayé gbẹ̀ngbẹ̀. Tó lẹ́yìn ìgbà tí Àdùfẹ́ Akéwì bá kéwì fún yín tán, tá a dẹ̀ ti sọ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ bá fẹ́ ṣọjọ́ òbí, gbogbo yẹn ló béèrè báwo la Àdùfẹ́ ṣe máa ń ṣe é bọ̀. Ó dàbí pé àwọn ọmọ February ò pọ̀ náà fáǹsì wa, torí wọ́n ń béèrè pé tá a bá fẹ́ ṣe kíní báwo la dẹ̀ ṣàlàyé fún wọn. Ó dàbí pé láti March àbí end of February náà ń sọ ṣá. Adẹ̀dùgbọ́n lẹ́yìn tẹ́ ti patronize Àdùfẹ́ Akéwì náà. Ibi tí mo lọ ni pé tí Àdùfẹ́ Akéwì bá ti kéwì fún yín tán, topic tèmi gangan, Àdùfẹ́ Akéwì gangan ló fẹ́ tawọ́ sí yín lórí ètò. Ẹ̀yin náà wàá tawọ́ sí Àdùfẹ́ Akéwì padà lórí ètò. Títàwọ́ yẹn gan ti àti afẹ́ nìkan tí ayé bọ̀bọ̀ ti fẹ́ fi sọ lúwẹ̀ lẹ́nu báyìí. Tó ọyẹ kọ́kọ́ kéwì yẹn ká kọ́ gbọ́ná, a sì mọ ìlú wo là ń lọ. Àkúrẹ́ olóyè mẹ́kùn. Àwọn ará Àkúrẹ́ kan tiẹ̀ pè mí jẹta, wọ́n ní Àdùfẹ́ ti kí Èkìtì, ó ti kí Oǹdó, wọ́n ní kí ló dé tí ò fi kí Àkúrẹ́? Mú ní à bóyá ẹ̀yà ará Àkúrẹ́ ò lówó lọ́wọ́ ni nàbà làwọn lówó lọ́mù lókè. Ọ̀yà Àdùfẹ́ máa kì í gbà yẹn, ọ̀yà.
Ẹ kú kalẹ̀ gbogbo lé o, gbogbo QH family pátápátá kí yín o pé ẹ kú lé lórí ètò wa, ètò yín, ètò current affairs tí wọ́n rí gbà o. Ẹ dákun, ẹ wá kàn fi ìdílé kẹ́ ẹ máa bá wa lọ. Àádúpẹ́ àkókò yín tẹ́ ẹ máa fún wa o.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ tẹ́ ẹ máa ń gbọ́ wa ní gbogbo ìgbà, tẹ́ ẹ sì máa ń bá wa comment. Àmọ́ rírì oore yín o, gbogbo ẹ̀yin kọ́là pátápátá o.
Àtúndé.
Gbogbo yín là kí o, àtẹ̀yìn tẹ̀ ẹ́ ń tawọ́ sí wa lórí ètò, a kí yín, àdúpẹ́ àdúpẹ́ pẹ́ o. Ó wádìí lákúrẹ́ olóyè mẹ́kùn, Àkúrẹ́ olóyè mẹ́kùn, ẹ máa gbọ́ o. Ọmọ múdà sílẹ̀ fógún ẹnu pani. Ọmọkùnrin Àkúrẹ́ tó kó bọ̀ ó fagada wọ́n pẹ̀rín o. Ọmọbìnrin Àkúrẹ́ tòdòbọ̀ ó fòsì ló pẹ́ fọ̀n. Ọmọ ọmọjọ́ o, ọmọ ọmọjọ́ wúrà o, kẹ́ni ọba má bà wá o, kẹ́ni ọba má má sí bírèlò, òsì kì í ta Àkúrẹ́ o.
Ah, ṣáà wá ló sì ń ta ayé wẹ̀.
Òsì kì í tara Àkúrẹ́ kó má lásọ àlà. Àláyẹmí nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Àláyẹmí nínú o. Òkè Àkúrẹ́ o.
No.
Olómi méjì à ń pèjèjì láàlà. Aláṣẹ bẹ́ẹ̀ odò mi ọmọ nílẹ̀ Àkúrẹ́ o. Àkúrẹ́ lọ́jà méjì. À ń lè jèjì lọ́jọ́ kan ṣoṣo nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Àkúrẹ́ olóyè mẹ́kùn o. Bẹ́ẹ̀ bá ti fẹ́ gbóríkì yín lẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ fẹ́ kọ̀gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ ní kíkún.
Ọjọ́ bí wọn náà máa gbọ́.
Ẹ bá ti fẹ́ ṣọjọ́ bí yín. Àbọ́lọ́lùfẹ́ yín ló fẹ́ ṣọjọ́ bí ni. Àbáwọn èso tẹ́lẹ̀dùnmáre èfìjì ìkìyín. Àbí ìyá yín ni. Àbí bàbá tó bí yín lọ́mọ gangan. Ẹ kàn sílé iṣẹ́ QH Radio. À ń bẹ ní sẹpẹ́sẹpẹ́ fún yín o. Bàbá wọn níta ní kẹ́rì adùn sí i létí o. Bẹ́ẹ̀ mi làdùfẹ́ o. Àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n wí. Àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin. Arẹwà lóbìnrin o lórí ọmọ. QH Radio International ṣàǹtà lèmi ṣe.
Ẹ̀yin olólùfẹ́ wa, mo sọ fún yín pé tí ẹnikẹ́ni bá fẹ́ ṣe ọjọ́ ìbí tẹ́ fẹ́ kádùfẹ́ akéwì ṣe ewì fún yín, kó bá yín fi àwọn ewì tó jẹ́ pé tẹ́yìn gan bá gbọ́ báyìí orí yín á máa wú ni. Ó lè jẹ́ ọmọ yín ló fẹ́ ṣe birthday, ó lè jẹ́ ọkọ yín, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ màmá tàbí màmá tàbí bàbá àti màmá tó ti kú gan tẹ́ fẹ́ ṣe remembrance fún wọn, tẹ́ fẹ́ ṣe ìrántí wọn pé dídùn ní ìrántí olódodo, tàbí àwọn nǹkan dáadáa míì tẹ́ bá ṣàfẹ́ ṣe tẹ́ fẹ́ kọ́ bá yín kéwì, ẹ kàn sí wa lè ṣe QH Radio, Àdùfẹ́ Akéwì abayínké. Bákan náà mo sọ fún yín pé ẹlẹ́ẹ̀kejì, Àdùfẹ́ Akéwì ni ó máa defend ètò tòní. Kí ló fà á ni pé látijọ́ ta ti ń sọ, mo ráwọn tó ń bi wá léèrè pé kí ló dé tí a jẹ́ kí Àdùfẹ́ Akéwì náà dá sí, pé kọ́mọ́dàbí pé àwọn ọkùnrin nìkan ni wọ́n ń defend ọ̀rọ̀ yẹn. Mo ní à tẹ̀yìn ara ní bá dẹ̀ ti fẹ́ òun náà là máa ṣe. Tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé èní lè ní jẹ́ ọ̀rọ̀ tá a kúkú sọ náà, ọ̀rọ̀ tí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Wùmí náà ni obìnrin náà Wùmí, ìyá Mohbad obìnrin ni wọ́n, gbogbo ọtí tí bá wa dá sétò obìnrin pọ̀ nbẹ, ọkùnrin pọ̀ nbẹ. A rí pé òfin tó delégún ló délé à, kò sí nǹkan tó burú nù kí Àdùfẹ́ Akéwì náà dá sí nìyẹn. Now, ambassador láti South Africa, àwọn náà ti táwọ́ sí wa lórí ètò. Bákan náà ni Alhaja Animashaun, àwọn náà táwọ́ sí wa lórí ètò pé ká lè mọ̀ pé àwọn wà ń bẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, kò tó di pé a lọ, wòlíì fẹ́ ṣe prayer fún wa gẹ́gẹ́ bí ṣe wọn. Bàbá orí òkè àṣẹ àti agbára, Prophet Ṣolóye Taiwo, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ṣe prayer fún wa níbẹ̀rẹ̀ ètò, tí wọ́n dẹ̀ máa ní ká sọ fún pé tá a bá rí ẹnikẹ́ni tó ní àwọn prayer point àbáwọn prayer request tẹ́ fẹ́ bẹ̀ wọ́n, torí pé orí òkè làwọn máa ń gbé tiwọn, prayer point tàbí àwọn prayer request tẹ́ fẹ́ bẹ̀ wọ́n lórí òkè tí wọ́n wà, ẹ jẹ́ ká ṣe prayer yẹn. Wọ́n ti pe fóònù nọ́mbà wọn sọ́wọ́ ẹ̀yìn. Lẹ́yìn fóònù nọ́mbà wọn, á padà síbí, àwa náà máa wá tó fún yín ní nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí ká tó wá tẹ̀ wájú lórí ètò. Ẹ kú kalẹ̀.
Àbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed.
Bó ṣe jẹ́ nìyẹn. Fáfàdé yìí tó bá jẹ́ pé ẹ gbọ́ phone number Prophet Ṣọlá Táíwò dáadáa, ẹ jẹ́ kí n padà tún nọ́mbà wọn pè fún yín o: +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ọ̀rọ̀ tí wọ́n fi tó wa létí òun ni pé ó dàbí pé àwọn nǹkan míì tó ti gorí ètò, àwọn nǹkan míì tó ti gun orí, wọ́n tó ti gun orí ètò. Àǹtí Àjọkẹ́ láti United Kingdom, Àǹtí Àjọkẹ́ Àdé láti United Kingdom, àwọn náà ti tawọ́ sí wa lórí ètò. Alájà tó kẹ́, wọ́n ní ká mọ̀ sọ́pọ̀ náà tawọ́ sí wa lórí ètò. Bákan náà, Mr Saheed láti Real Madrid ní Spain, wọ́n láwọn náà tawọ́ sí wa lórí ètò yìí. Ọ̀rọ̀ tá a gbé wá lọ́tẹ̀ yìí, wọ́n ní tó bá jọra wọn náà la fi máa ń wéra wọn. Òun náà ní ìṣẹ̀lẹ̀ kan tí a gbọ́ pé ó tún lọ lórí social media báyìí. Wọ́n láwọn team Wùmí ti fẹ́ padà lẹ́yìn ẹ̀. Ǹjẹ́ kí ló fà á tí wọ́n ṣe fẹ́ padà? Ọ̀pọ̀lọpọ̀ wọn, ó dàbí pé bóyá wọ́n ti ń rí òótọ́ ọ̀rọ̀ ni o. Wọ́n ní nígbà tí wọ́n sọ fún Wùmí pé kó jẹ́wọ́ báwo lọ̀rọ̀ Liam ṣe jẹ́, kó sọ òótọ́ ọ̀rọ̀, kí ló mọ̀ nípa ikú Mohbad, wọ́n ní Wùmí kan sọ̀rọ̀ ní gbogbo ohun rẹ̀ tiẹ̀ ti há gan, torí ọ̀rọ̀ ẹ̀gàn fẹ́ clear àfẹn tó bá tẹ́tí dáadáa. Wọ́n ní Wùmí sọ̀rọ̀ gan, ilẹ̀kùn eléyìí tó wá burú jù nínú gbogbo nǹkan tó sọ. Wọ́n nígbà tó wá fẹ́ búra tí ò mọ tí ó fi búra mọ́, Kùránì bẹ́ẹ̀nbẹ́ẹ̀ kò fi búra, Bíbélì bẹ́ẹ̀nbẹ́ẹ̀ kò fi búra. Wọ́n ní Liam ẹ̀ gangan tó jọmọ ẹ̀ ló wá ń gbé sí pèpè kí Liam tó jọmọ òun kó sánkú tó bá jẹ́ pé irọ́ lòun pa. Ẹni tí wọ́n sọ pé Mohbad kọ́ ló bí Liam fún, tó dẹ̀ sọ pé òun ò fẹ́ kí nǹkan kan ó ṣe Liam, tí gbogbo àgbáyé ò dẹ̀ fẹ́ kí nǹkan kan ó ṣe Liam, tó nítọ̀ wá sọ pé tó bá jẹ́ pé òun fi Liam parọ́ fún Mohbad, tàbí tó bá jẹ́ pé torí Liam lòun fi dọ́gbọ́n ṣe nǹkan kan, tàbí tóun ṣe ń dètè ikú lórí ọ̀rọ̀ Mohbad, tó wá ní kí Liam ò sánkú. Ẹ jọ̀ọ́, tá a bá ní ká béèrè, ṣé Liam ló yẹ kó fi búra kó yẹ kó sánkú ni, àbó yẹ kó kàn ra ṣe DNA jẹ́jẹ́? Ẹ̀yà ẹ máa wọ̀rọ̀ yìí o. Nínú kónítọ̀ nǹkan ṣe DNA tí ò la ìpè lọ, tàbí kó máa fi Liam búra, kò wá lóun fi búra lásán. Kí ló tiẹ̀, kí ni nǹkan náà tí ò bá lelele burúburú débi pé kó wá sọ pé kí Liam sánkú tó bá jẹ́ pé òun parọ́? Ó better gan kó fa rẹ̀ gan ṣàpẹẹrẹ pé kóun sánkú, ó better ju Liam tó fi ṣépè yẹn lọ, because títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Liam ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Liam ò mọ̀ pé tó ń jẹ́ Mohbad ti kú o. Bóyá Liam, bóyá Mohbad ni bàbá ẹ o, bóyá kò ń ṣe bàbá ẹ o. Oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde. Àwọn kan ní nígbà tí ẹ̀gbọ́n Wùmí máa sọ̀rọ̀, wọ́n lẹ́gbọ́n Wùmí ní ó ṣeé ṣe kó jẹ́ pé nígbà tí Wùmí bímọ sí hospital, pé bóyá gbà yẹn ni wọ́n change ọmọ yẹn. Ntẹ́gbọ̀n Wùmí sọ nìyẹn. Now, Wùmí dẹ̀rẹ̀ òun nílé alágbo lòún bímọ sí. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ọmọ mélòó náà wùlẹ̀ ń bí sílé alágbo débi pé wọ́n tún máa jí kan gbé? Ọ̀rọ̀ yìí ti di nǹkan tó jẹ́ pé ó ti yí Wùmí fúnra ìkankan lọ́wọ́, torí ó pọ̀ létí téèyàn bá gbọ́ bí Wùmí ṣe ń fi Liam, tó jẹ́ pé àpẹẹrẹ tó lè ṣe ni pé kí Liam sánkú tó bá ń parọ́. Ẹwẹ́n tó lọ sí hospital tí wọ́n ní kó wá ṣe malaria test, tó wá sọ fún ẹ pé òun fi Jésù ṣẹlẹ́rìí, òun ò ní malaria. Ṣé Jésù ló yẹ kó fi ṣẹlẹ́rìí ni àbí kó ṣe malaria test kán dẹ̀ mọ̀ pé kò ní malaria lóòótọ́? Tàbí ẹni tó jẹ́ Muslim tó wá ní kò sí gbogbo Kùránì tóun ò lè fi búra sí pé HIV tán ní kó wá ṣe test yẹ o, Òun fànàbí búra, òun ò lè HIV. Ànábì kọ́ là ń sọ, Àníkẹ́ ṣe test ni wọ́n ń sọ. Wọ́n ní kí Wùmí ṣe DNA test. Wùmí fúnra rẹ̀, òun gangan ló ń gbé gbogbo ọmọ Nàìjíríà lẹ́mìí gbóná. Lójú títí ẹ̀, òun rò pé gbogbo ọmọ Nàìjíríà ń gbé òun lẹ́mìí gbóná, ṣùgbọ́n òun fúnra ẹ̀ gan ló ń gbé àwọn ọmọ Nàìjíríà lẹ́mìí gbóná. Tó rọ́pọ̀lọpọ̀ àwọn abiyamọ ni wọ́n wà níbi tí wọ́n wà, tó jẹ́ pé ẹlòmíà wà níbi iṣẹ́, ọkàn ẹ̀ ò ní papọ̀ lórí iṣẹ́ tó bá ń ṣe, a máa rò pọ́jọ́ wo la máa rí justice fún Mohbad. Ẹlòmíà máa ta ọjà lọ báyìí. Mo ti rẹ́ni tó jẹ́ pé ó ti ṣe change kò fún yàn níbi tó ti ń ronú pé òun fẹ́ sáré lọ wo QH Radio kan tó parí ètò. Kí náà dẹ̀ ni ọ̀rọ̀ Mohbad náà ni. Ǹjọ́jú wo lẹ fi wo gbígbé tí Wùmí ń gbé Liam ṣe pé, tó jẹ́ pé ìgbà tí ó ṣe pé tí yóò búra, Liam ló wá wá sí lẹ́nu láti fi lè sọ pé tó ń bá parọ́ kí Liam ṣẹ́kù, lọ́mọ tó jẹ́ pé gbogbo àgbáyé ò fẹ́ kí nǹkan kan ò. In fact, gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad yẹn, tí gbogbo wọn bá kú tán yányán, Liam jẹ́ the only person tó jẹ́ innocent tí ẹnìkankan ò fẹ́ kí nǹkan kan ó ṣe. Wùmí òwò pọ́nmọ ìjọmọ tuntun jòjòló kí Liam ṣẹ́kù tó bá yí pọ́nrọ́ lòun pa. Àwọn adẹ́gbàgbọ́ pé nǹkan kan ò ní ṣe ọmọ yẹn tí ẹ̀ ló sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá wà níbi ọ̀rọ̀ yẹn, gbogbo alámọ̀ ẹ̀gbọ́n tó máa ń pè ní àbú ibẹ̀, àwọn náà dá sọ̀rọ̀ yẹn pẹ̀lú àwọn team Wùmí. Ọ̀rọ̀ tí ń di nǹkan tó jẹ́ pé ojoojúmọ́ ló fi ń fẹ́ ojú sí i. Wọ́n ní ẹni tí wọ́n ní kó ṣe tó, ó dàbí kan sọ pé ẹjọ́ ẹ sọ pé tó kó ní láyé èmi ò lè ṣe tó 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 tó. Ẹ̀ẹ́mélòó ló padà wá ṣe tó yẹn? Pressure ti wà fún Wùmí o. Àwọn team ẹ̀gán ti rí pé ibi tọ́rọ̀ ń lọ yìí, àwọn ní ibi táwọn ń lọ, àwọn ò dẹ̀ ní gbà kí ẹnìkan ó máa fojú àwọn gbolẹ̀ tàbí kí ẹnìkan kó jẹ́ kí àwọn kan máa gba ojú tì. Níbi tí ọ̀rọ̀ dé yìí, ẹ̀yin olólùfẹ́ wa, ojú wo lẹ fi wo gbígbé Mr. Túndé láti UK? Mr. Túndé, wọ́n náà ti tàwọ́ sí wa lórí ètò. Ẹ ṣé gan ni o, Mr. Túndé, ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín. Ojú wo lẹ fi wo ìbúra tí Wùmí ṣe tọ́jú pé ọmọ ọlọ́mọ ló sọ pé kó ṣẹ́kù tó ń bá ń parọ́? Wọ́n ní Wùmí, Liam báwo ló ṣe jẹ́? Ṣé o máa sùn tọ̀rọ̀ oní tó bá ń parọ́ kí Liam ṣẹ́kù? Ṣé tó bá ń parọ́ kọ́mọ ṣẹ́kù ló yẹ kó sọ ní àbí kó lọ ṣe DNA tí ò la ìpè lọ? Ẹ̀gbìn DNA ò nídìí ìpè. Wọ́n á kàn ní wá o, bàbá ọmọ wá o, ó yẹ sí test o, kò nídìí kẹ́kẹ́ búra pé òun fọlọ́ ṣẹlẹ̀ rí gan. Kí ló máa ń pọ̀rọ̀ Mohbad? Kó o sọ pé tó bá mọ̀ pa kú ẹ̀ kí Liam ṣẹ́kù. Ó ṣe jẹ́ pé ìwọ ṣe ní pé kí ìwọ gangan kó fi ìpè yẹn wé ara instead tó fi wé ọmọ ọlọ́mọ gan, ọmọ tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn team Wùmí, ó dàbí pọ́n náà ti fẹ́ padà lẹ́yìn ẹ̀ o. Ṣe pé tá a bá jà fún yàn títí, wọ́n ní tí eégún ẹni bá ń jó dáadáa, orí ẹni tó fa eégún dání, inú ẹ̀ máa ń dùn, orí ẹ̀ máa ń wú ni. Ẹ wọ́n tẹ́ bá ti wòran eléégún rí, ẹ̀ ń pẹ́ nìkan bẹ tán ń pè ní atọ́kùn. Atọ́kùn lẹ́ni tó fa eégún dání, tó rọ́pọ̀lọpọ̀ eléégún wọ́n ti máa ń mu ọtí yó. Tán bá dẹ̀ mu ọtí yó, mo rántí ọjọ́ kan tí eléégún kan tó jábọ́ látòrí bíríìjì sílẹ̀ lẹ̀, torí pé atọ́kùn rẹ̀ ibi tó náà ti já ṣẹ̀ṣì pẹlẹbẹ inú ọ̀rá, àwọn ọ̀rá, àwọn ọtí pẹlẹbẹ tó máa ń wà nínú ọ̀rá yẹn, ibi tó náà ti já mọ́ pé kó wọn ó dà sẹ́nu, ó gbé sẹ́nu báyìí. Ǹjẹ́ mọ̀, eléégún lose control ni, àfi ju alẹ́ lẹ́ lórí express. Bí eléégún ṣe kán lẹ́sẹ̀ tó kú nìyẹn. Ẹ̀rẹ̀ pàrọ̀ ọ̀run àrọ̀ ọ̀run àrọ̀ ọ̀run tó ń pè ibẹ̀ lọ́gbà lọ́sọ̀run díẹ̀, kò wọ́n ò ní ìpúnṣẹ́ wọn mọ́tò wọn fún lábẹ́rẹ́ wọn fún ní nǹkan kan. Tó àwọn tí ń wù mí, ó dàbí pé wọ́n ti rí pé ọmọ táwọn ń pọ̀n ẹsẹ̀ ti fẹ́ yọ ọ́ lẹ̀. Ǹjẹ́ tí gbogbo ẹ̀ bá padà lẹ́yìn Wùmí tán, ṣé yóò wọlé bíi Balógun Ìbíkúnlé Ìbàdàn ni àbí báwo? Àdùfẹ́ Akéwì ló máa bá yín la ọ̀rọ̀ tààrọ̀ yìí, torí pọ́rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìbúra obìnrin ni. Kápẹ́ yẹn ni Wùmí, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn? Àbójú wo lẹ fi wo bó ṣe ń fi ọmọ tuntun jòjòló ṣe ìbúra? Kí n tó wá ṣe ìbúra lásán, kó sánkú tó ń bá parọ́.
Àti gbogbo nǹkan tá à ń sọ àti bọ́n team ẹ̀ náà ṣe ti ń ronú pé ṣáà ò ní padà bí tọ́rọ̀ ń lọ yìí, kí ni nǹkan tẹ́ ẹ rí sí?
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wà lẹ́nìí, ibikíbi tí afẹ́fẹ́ ètò yìí bá ń fẹ́ dé, ìyàgò kágo tẹ́ ẹ bá wà ń bẹ̀, à ń kí yín pátápátá. Orúkọ tèmi ni Àdùfẹ́ Alóyin Lóhùn. Ẹ olótùú, olótùú, ṣé rí ibi tí màá ti kọ́kọ́ mú ọ̀rọ̀ mi, ibi tí màá gbé ọ̀rọ̀ Wùmí lọ, Wùmí ò kì í ṣe abiyamọ.
Kò ń ṣàbíamọ olóbìlì àmọ́.
Kò kì í ṣe abiyamọ.
Ẹ bá dẹ̀ ti bímọ.
Ọlọ́run kàn fi ọmọ jíǹkí ẹ̀ ni. Kò bẹ́ lọ́n fọ́mọ, torí tó bá bẹ́ lọ́n fọ́mọ ni kò ní ṣẹ́rú èpè tó ṣẹ́yìn.
Òun náà dẹ̀ sọ fáwọn ẹ̀kọ́ struggle kankan tó rí Liam bí ó ní gbogbo orí òkè náà mò ń lọ káàkiri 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 káàkiri.
Olóòtú, ọ̀rọ̀ ẹnu lásán ni, torí tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá tiẹ̀ fẹ́ ṣépè, tó bá jẹ́ pé nǹkan yẹn gan òótọ́ ọ̀rọ̀ ni, o ò ní ever fi ọmọ yẹn ṣépè, o ò ní fi ọmọ ṣépè, because ó ti rí pé àṣírí òun ti fẹ́ tú, omi tiẹ̀ ti tán lẹ́yìn ẹja ẹ̀ ní ká pè, kò ṣe pé omi ti fẹ́ tán, omi ti tán lẹ́yìn ẹja ẹ̀. Ìdí ni wípé wọ́n ní kó lọ ṣe test ọmọ pé ṣé ọmọ yìí o, ta ló bí fún ọ, ta ló ní o. O ò lè ṣe test yẹn nígbà tó ti mọ̀ pé o lè ṣe test yẹn, wà kúkú rọra farabalẹ̀ pé bàbá ọkọ ẹ sẹ́yìn, bó dẹ̀ jẹ́ iye ọkọ ẹni tó bá mọ̀ pé o lè pè sẹ́yìn.
Ẹ bò mí láṣìírí o, ibi tọ́rọ̀ ń lọ yìí o.
Láṣìírí tí náà má bàa tọ́, ẹ dákun, ẹ bò mí láṣìírí.
Bẹ́ẹ̀ bá sì sọ́dí yẹn jákù sọ́dí yẹn yín kọ́ lẹ lọ́mọ.
Ẹ̀yin kọ́ lẹ lọ́mọ o, àbí? Ó dáa o, mo ti ṣetán láti ṣe test, ṣebí nǹkan tẹ́ fẹ́ nìyẹn, kí nǹkan tó ń rùn lẹ̀ kó lè tán, mo ti ṣetán láti lọ ṣe test. O ò ṣe yẹn, o ò mọ bó ṣe fẹ́ lọ ṣe test, o ò mọ bó ṣe fẹ́ pe bàbá ọkọ ẹ tó máa já wọn tán pé ẹ̀yin kọ́ lẹ lọ́mọ o. Ó wá bọ́ síta, wá ń ṣépè, wá ń fi ọmọ yẹn ṣépè. Ó fẹ́ kọ́ ọmọ yẹn kú náà ni, toró wò pé tọmọ yẹn bá kú, àṣírí òun á bò, wọn ò ní lè ní kóun lọ ṣe test mọ́. Ó wò pé tóun bá ṣẹ́ ìpè yẹn, tọmọ bá kú, tọ́lọ́n bá bòun fàṣẹ tí tọmọ kú, ó ti lọ nìyẹn.
Àwa ò dẹ̀ fẹ́ kọ́ ọmọ kú.
Kò sí nǹkan kan tó tiẹ̀ lè ṣe ọmọ yẹn.
Gbogbo àgbáyé ò fẹ́ kọ́ ọmọ kú.
Olóòtú, kò sí nǹkan kan tó lè ṣe ọmọ yẹn.
Ọmọ ọlọ́mọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn.
Torí pé ọmọ yẹn ò mọ nǹkan kan, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí ìtọ́mọ yẹn mọ̀ ń bẹ̀. Ìdí táwọn tó wá ń tẹ̀lé ta lè pè ní fans ẹ̀ náà tó fi náà fẹ́ padà lẹ́yìn ọ̀nà tí wọ́n ní padà lẹ́yìn ẹ̀, because wọ́n wò pé tọ́ba ní ẹlẹ́rọ, ẹ dákun, ẹ gbẹ́rù mi o, tọ́ba fẹ́ gbẹ́rù, ẹni tó lẹ́rù ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ oníkọ́ gbẹ́rù ẹ̀, báwọn náà ṣe fẹ́ gbẹ́rù ẹ̀? Wọ́n wò pé gbogbo ọ̀nà táwọn ń tọ̀ wípé kọ́rọ̀ ilé yanjú, ọ̀tọ̀ lọ́nà bí tí Wùnmí ń gbégbà, kọ́rọ̀ ilé sẹ́tù, ọ̀tọ̀ lọ́nà bí tó ń gbégbà. Ọmọ yẹn ò tiẹ̀ ní nǹkan kan, kò lẹ́sẹ̀ lọ́rùn, sọ ọmọ yẹn ò lè kú. Àwọn fans ẹ̀ ní ìsìn tán ní àwọn fẹ́ padà lẹ́yìn, àwọn fẹ́ padà lẹ́yìn, wọ́n ti pè lákọ̀ọ́kọ́, wọ́n ti pè lẹ́lẹ́.
Àwọn team ẹ̀ tọ́ náà ti pè sáàrin pé Wùmí Ọlẹ́ téèyàn lè jẹ́wọ́ fún, ṣé o lè sọ kí ló ṣẹlẹ̀, kí ló lè ní sọ́pàkù Mohbad?
Wọ́n ti pè sáàrin Wùmí. Bẹ́ẹ̀ ni.
Kó wá ní tó bá parọ́ kọ́mọ ìsọ́kù kọ́mọ ìsọ́kù.
Ṣẹlọ́ṣẹ́ náà máa lẹ́ni tó ń jẹ́wọ́ fún bọ́ Wùnmí ò fẹ́ lẹ́nìbọ̀dì tó fẹ́ jẹ́wọ́ fún, fẹ́ dúró pé kíní òun ṣe àṣegbé dẹ̀ lòun fẹ́ kó jẹ́, kó dẹ̀ lè jáde àṣegbé. Èyí tẹ́ wá sọ pé ó kọ́ ẹ̀mí gbogbo ara ayé sí, ó kẹ́mi Ẹ̀mí ara ẹ̀ ló kó sókè.
Ọkẹ́ ìwọ ọkẹ́. Lóòótọ́.
Ẹ̀mí ara ẹ̀ ni, torí kì í ṣẹ̀mí aráàlú, ẹ̀mí ara ẹ̀ òun fúnra rẹ̀ ló níṣòro, torí bẹ́ẹ̀ ṣe ń wo Wùnmí, Wùnmí ò ní fọkànbalẹ̀ mọ́.
Ah, omi ti mú kí ni pressure ti wà.
Kò ní fọkànbalẹ̀ mọ́, kò mọ̀nà tó lè gbégbà mọ́, ó ti sú òun gan, ó ti sú, kò wá fẹ́ kójú tó òun pé wọ́n máa padà ní ṣé bá ti sọ pé wọ́n kọ́ ló ní, ṣé bá ti sọ pé òun kọ́ ló lọ́mọ, ó padà sọ síta. Òun ló ṣe ń wá ọ̀nà tó máa gbégbà, bóyá ọ̀nà kan àbí kejì. Liam yìí dẹ̀ ní ó ti mọ̀ lọ́kàn rẹ̀ pé Mohbad kọ́ ló ní.
Ó ti mọ̀ lọ́kàn rẹ̀.
Ó mọ̀ pé Mohbad kọ́ ló ní.
Bọ̀ tó bá yẹ kó ti jẹ́wọ́ tẹ́lẹ̀, kápò ìyẹn kápẹ́ Mohbad kọ́ ló ní, tó bá yẹ kó ti jẹ́wọ́ tẹ́lẹ̀, ṣé gbogbo ọ̀rọ̀ yìí gan bóyá kò bá mọ̀ ní dé gbogbo level tó dé yìí?
Kò lè jẹ́wọ́, olóòtú. Ẹbí mi pé kí nìdí tí ò fi lè jẹ́wọ́?
Ọ̀yẹ̀ sá o.
Wùnmí ò lè jẹ́wọ́, torí alákọ̀ọ́kọ́ wò pé tóun bá jẹ́wọ́, gbogbo nǹkan tóun ti kó jẹ òun á pọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó wò pé tóun bá jẹ́wọ́, ọmọ yẹn wọ́n á gbà lọ́wọ́ òun, kì í ṣe tòun mọ́, ó ti dọmọ gbogbo àgbáyé. Ẹlẹ́ẹ̀kẹta, ó sì wò pé tóun bá jẹ́wọ́, àṣírí tó wà láàrin òun àti ìyá Mohbad náà á tútú síta, torí àṣírí kan wà láàrin Wùnmí àti ìyá Mohbad tẹ́ ń wò yẹn. Àṣírí wà láàrin àwọn méjèèjì. Ìyá Mohbad yẹn ò dẹ̀ ń ṣe abiyamọ rárá rárá. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo abiyamọ gidi kọ́mọ wá ṣìrìn kó lọ fi irú ìyá Mohbad yẹn ṣe ìyá ọkọ.
Àmín o, àmín o.
àbí kó fẹ́ rú Wùnmí níyà. Ọlọ́run ò ní jẹ́ ká ṣìrìn débẹ̀, torí ìyá yẹn tó bá jẹ́ abiyamọ ni, ó ní kò máa wò ó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọmọ ẹ, ó dẹ̀ tún mọ orúkú tó pọmọ ibi tí ìyá yẹn tiẹ̀ ti disgrace, tó ti jẹ́ disgrace sí gbogbo obìnrin, tó ti jẹ́ ìdójútì sí gbogbo ìyá òun níbi tó ti ní kó má ṣọ jáde, tó ti lóun má ṣọ fake fún wọn, tó yẹ kó daṣọ borí, kó wà nulẹ̀, kó máa sunkún.
Kí gbogbo èèyàn máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ìyá Mohbad, kí ló ṣe yín, kí ló dé? Kó ní tòun tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó tún wá bọ́ síta, ó bọ́ sórí afẹ́fẹ́, ó tún wá ń pariwo pé wọ́n mọ̀ mọ̀ ṣe ni ìwọ́ bọ́ fún wọn láṣọ fẹ́.
Ìyẹn ló ṣe burú jù ní gbogbo nǹkan, ó burú gan.
Wùmí dẹ̀ ń sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, ó ní sí ìyá Mohbad bá bọ́ síta, wọ́n máa lẹ bàbá Mohbad ló kópa.
Èyí tí ẹ̀rù pé yóò sọ pé à bàbá Mohbad ò ṣe jù òun ni wọ́n fi fún Mohbad lọ́rùn pa o, tó sì ń da gbàgbà yìí láàmú.
Kò lè sọ. Táwa ló yẹ kó lè lóko pánsì nínú bàbá Mohbad àti ìyá Mohbad?
Nígbà ni wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ wọn yà òkúta báwo lórí.
Ṣé bàbá Mohbad làwọn èèyàn máa lẹ̀ lóko pánsì àbí ìyá Mohbad? Ṣé wọ́n bí ìyá Mohbad rè kóun gan rìn títì táwọn èèyàn nílẹ̀ kó padà?
Ó lè díẹ̀, ó lè díẹ̀. Èmi kò tiẹ̀ ní advice wọn pé kán rìn títì.
Wọ́n lè kó pa ni.
Ọlọ́mọ ti ṣùkú wa lókun títì o.
Sí Wùmí tiẹ̀, ọ̀rọ̀ Wùmí yẹn, mi tiẹ̀ mọ ibi tí mo fẹ́ gbé ọ̀rọ̀ ìgbà torí ọ̀rọ̀ ẹ̀sùn mi.
Wùmí tọ́lọ́run ò dá láàmú tó dé ń darẹ̀ láàmú.
Ah, ọ̀rọ̀ ẹ̀sùn mi. Ìwọ tó yẹ kó jókòó báyìí, kó máa jẹ̀gbádùn, kí gbogbo ayé kó máa dáwọ́ jọ sórí table báyìí, kó máa fi feed ẹ, tó yẹ kó máa enjoy, ìwọ gangan ló wá di ìṣòro, ló wá di ìṣòro fún ara ẹ. Ẹ dákun tó òkè, àwọn èèyàn kan sọ wọ́n ní ó ṣe torí ogún, ó ṣe torí property. Ẹ jọ, torí Ọlọ́run, ọwọ́ tó mú oúnjẹ wọlé òun kọ́ ló ti padànù yẹn ni.
Nígbà tó wọ̀ bá wọlé mọ́, kò sí iye Kò sí iye tó lù ẹ́ lè máa gbé kínní.
Ogún tó fi sílẹ̀, ṣé kò ní tán ni? Ó gba lọ́ọ̀yà, ó ń settle àwọn Bloggers, ó ń settle àwọn tó máa tún ní kọ́ lọ síta kọ́ tún lọ pariwo àwọn ọmọ ta.
Bloggers.
Bẹ́ẹ̀ ló ń settle àwọn ìyá àgbèríko náà, ló ń settle ìyá Mohbad. Ẹjọ́, ìgbà wo gan lówó yẹn ò ní tán? Ṣó lè fún ọdún kan?
Owó máa tán. Àwọn èèyàn wá sọ̀rọ̀ kan, ibi tẹ́rù ti ń bà mí nìyẹn. Wọ́n ní Wùmí tó ní wọ́n fẹ́ pa òun, wọ́n fún message yẹn lálẹ́ àná, wọ́n lẹ́nìkan kan pa Wùmí o. Wọ́n ní ẹni tó bá fẹ́ seek asylum, ẹni bá fẹ́ sálọ ìlú èbó, tó fẹ́ lọ sọ fún Ọlọ́run pé nǹkan báyìí nílé òun bọ̀. Àti rí ọkọ àtìyàwó tíyàwó máa dé ìlú èbó, ó lè sọ kọ́kọ́ òun olórí àwọn tọ́ọ̀gì Nàìjíríà ni, pé so ìmọ̀ yọ ìbọn sóun lójoojúmọ́ ni lòun fi ń sábọ̀ ìlú èbó. Àwọn èbó sì rèé, wọ́n gbọ́ náà gbọ́ ju àáfàá mi gan lọ àbí pásítọ̀. Táwọn bá ti gbọ́ yẹn báyìí kọ́lọ́, wọ́n ti gbàgbé, ah, wọ́n fẹ́ pa ẹ́. Ó ní ah, ẹ jókòó bí ẹ fún nílé, ẹ fún lówó tí ó máa ná, ẹ fún ní gbogbo ẹ̀. Wọ́n ní Wùmí fẹ́ sá lọ ìlú èbó ni. Wọ́n ní ìyẹn ni ó fi ń sọ pé ilé ìfẹ́ pa òun, ilé ìfẹ́ pa òun. Wọ́n lé ẹgbẹ́ tó wà nílùú èbó ti kọ́ pé àwọn èbó ìfẹ́ gbọ́ pé wọ́n fẹ́ pa yẹn o, máa tẹnumọ́ pé wọ́n fẹ́ pa ọ́ ni o. Ta ló wá fẹ́ pa ọ́?
Olóòtú, Wùmí ṣeré lórí yẹn pé òun fẹ́ sá lọ lóyìnbó.
Ojú rẹ̀.
Ṣé rò pé gbogbo nǹkan tá à ń sọ, ẹ rò pé àwa Yorùbá nìkan àbí àwa aláwọ̀ dúdú nìkan là ń jàjà?
Àwọn èbó gan rí gbogbo ẹ̀.
Àwọn ìbò gan mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, tó ń retí pé káwá tiẹ̀ pé àwọn gan káwọn bá wa dá sí i. Wọ́n ń retí wa pé tá a bá gbé ẹjọ́ yẹn, ká tẹ̀ sọ fáwọn pé a fẹ́ gbé kúrò ní
Èbó wọ́n yẹn wá dá sí i.
Pé ká la fẹ́ transfer case yẹn, pé àwọn ready, àwọn ní interest lórí case yẹn. Ṣé yẹn ló máa wá sá lọ sílùú òyìnbó tó máa ní wọ́n fẹ́ pa òun? Everybody, ọ̀nà wo gan ló fẹ́ gbé gbà? Ìbáwo ló ṣe fẹ́ rìn? Ibo ló fẹ́ gbà sá lọ? Kò sí bó ṣe fẹ́ ṣe, torí Wùnmí ó ti di celebrity òjijì báyìí, tó jẹ́ pé àìmọye àwọn tí ò mọ̀ tó jẹ́ pé wọ́n dá mọ̀, àwọn tí ò dá mọ̀ gan wọ́n ti dá mọ̀, tó jẹ́ pé kò síbi tó lè rìn sí, wọ́n á ní ọmọ apààyàn yẹn rèé. Bí o tiẹ̀ wá ṣèwọ́ gan ló pa báyìí, o ti fúnra ẹ lórúkọ.
Ah, kí ló dùn tó kí Wùmí jáde kó dẹ̀ sọ àṣírí àwọn tó pa Mohbad pé wá o, èmi nìyàwó ẹ̀, èmi ò pa o. Lóòótọ́ kápò ń ló lọ́mọ sọ pé òun ló ní kápẹ́ kò èso, torí mo wà very sure pé tí Wùmí bá ní ọmọ yìí èso ọmọ ìyẹn, tó bá pé kì í sọmọ Mohbad, tó bá ní kì í sọmọ Mohbad o, ọ̀tọ̀ àní sọ nǹkan bá díẹ̀ nìwọ̀n. Àbí sáà tún máa béèrè ni.
Olóòtú, ká fúnra wọn gan sẹ̀, ká ní àwọn méjèèjì ò bímọ fúnra wọn, kó wo iye ọjọ́ tí wọ́n ti jọ lò pọ̀, tí wọ́n ti jọ gbé ní tọkọ.
Ọmọkùnrin ní sì ń pawó wọlé.
Kó wo ìgbà tó ti yọ òun nínú ìṣòro, kó wo ìgbà tó jẹ́ pé ó yẹ kóun ti dànù tí ọmọkùnrin ìgbóhùn dìde. Àṣà lè ní gbogbo bó ṣe jọ wà látijọ́ yìí, ọmọkùnrin yóò ní nǹkan gidi kan tó ṣe ní pàtó.
Ẹ gbọ́ ni àlóhùn ní kọ̀ǹtró owó tọmọ bá pa.
Síbẹ̀ irú ọkùnrin yẹn ká òkè ìwọ kan àtẹ̀gbà pé wọ́n kọ́ ló pa, pé wọ́n kọ́ ló pa, àmọ́ ó mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀, ó mọ àwọn tó pa, ó mọ nǹkan tó mú ikú ẹ̀ wá. Kátẹ̀lẹ́yàn náà kọ́ ló pa, ṣùgbọ́n tó jẹ́ pé ó mọ ibi tí kú ẹ̀ ti wá, kó dẹ̀ jáde, kó dẹ̀ sọ.
Ó tán, kí wọn náà gbà.
Ọkọ òun ò báyìí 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 ló ṣe ṣẹlẹ̀, ó báyìí ló ṣe, bóyá bí ẹgbẹ́ kan tó wọ̀ ní o, àbí àwọn tó bá ṣiṣẹ́ ni, àbí báyìí ló ti wá. Ìwọ gan máa free, àwọn èèyàn máa tún support ẹ. Kó dẹ̀ ṣe DNA test.
Ó tán.
Ṣíkè na.
Pé DNA tó bá dẹ̀ kó fẹ́ ṣe DNA, kápẹ́ Mohbad kọ́ ló lọ́mọ. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń sinmi, mi ò mọ gbogbo yín rí bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ní gbogbo àgbáyé, mi ò mọ yín rí. Ọmọ yìí sọmọ Mohbad, ọ̀tọ̀ lẹ́ni tó ní. Ó tán, àdégbàgbé.
Àǹtí ẹ̀ tẹ́ ní ó sọ̀rọ̀ pé ẹ tó bá dé lóyìnbó, wọ́n máa ní kinní kan. Àǹtí ẹ̀ gan, ẹ máa wò ó, tó bá yá ṣe báwọn tó jẹ́ tó ń tẹ̀lé lẹ́sìn ni wọ́n ń padà lẹ́yìn ẹ̀ báyìí. Tó bá yá, àwọn ẹbí ẹ̀ gan máa padà lẹ́yìn àǹtí ẹ̀ tẹ́ ń wí, ó máa padà lẹ́yìn ẹ̀, because àwọn èèyàn Tó bá ń tìyàn lọ báyìí, wọ́n máa tì ẹ́ báyìí, tí wọn náà bá ń tira ẹ.
Wọ́n bá ti dá àárín kan báyìí, olú ẹ̀ kọ́ pa gbọ́ngbọ́n Wọ́n sá padà ń tiwọn nìyẹn.
lẹ́yìn ẹni. Wọ́n á yí padà lẹ́yìn ẹni. Tó bá dẹ̀ ti padà, ó ti tán. Because tó ṣe ń bá lọ yìí, tó ń bá lọ yìí, tó bá di pé wọ́n padà da gbogbo ọ̀rọ̀ yìí padà lójútùú, á padà rí justice. Ó wá padà dà lé Wùmí lórí.
Àfikún ya mọ̀dàkọ̀ Wùmí sí.
Kò sẹ́bí ẹ̀ kọ̀ọ̀kan tó máa yọjú sí, tó máa lóhùn mọ̀ rí. Ó ti tán nìyẹn. Kí ló wá ń bá ká?
Ẹ̀rù ọlọ́mọ Ẹ̀rù ọlọ́mọ máa ń bà mí.
As obìnrin tó dẹ̀ mọ̀ pé olóyún, ó gbọ́mọ sínú fún 9 months, ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, ó wá ń gbé ọmọ tó bí nínú tó tinú ara ẹ̀ jáde, ó wá ń gbé ṣépè kókú kókú.
Ọmọ tó jẹ́ pé òun náà ni àwọn èèyàn ń torí ẹ̀ béèrè DNA, ọmọ tó jẹ́ pé tìtorí tiẹ̀ gangan làwọn èèyàn fi ní ṣe DNA ọmọ yìí. Àwọn tó lọ́mọ fámílì alọ́ba wọn àlọ́mọ àwọn kọ́, ṣùgbọ́n wọ́n ní látàrí àwọn nǹkan kan táwọn ń gbọ́n pa tiẹ̀, àwọn kan fẹ́ mọ àmọ̀dájú. DNA wá di wàhálà.
Wùmí ò lè jáde ṣe DNA. Ó mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ, Mohbad kọ́ ló lọ́mọ. Dé sóòótọ́ ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, olóòtú, gbogbo wọn, wọn ò tí bẹ̀rẹ̀ sí ní máa ní wọn padà lẹ́yìn ẹ̀ o. Bẹ́ẹ̀ ni Wùmí náà ò tí bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀bẹ̀ kiri o. Ó sì máa padà sóòótọ́ ọ̀rọ̀, torí spirit Mohbad ò jẹ́ kí gbogbo wọn gbádùn. Spirit Mohbad ló ń da gbogbo wọn láàmú. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ẹ wo ya Mohbad tó sọ̀rọ̀ jáde, kì í ṣe nǹkan tí ya Mohbad fẹ́ sọ nìyẹn. Ọ̀tọ̀ ní nǹkan, ọ̀tọ̀ ní ohun tó fọ́ sí fèrè ẹ̀, ọ̀tọ̀ ní ohun tí fèrè ẹ̀ fọ́n jáde, ọ̀tọ̀ ní nǹkan tó ràn. Spirit Mohbad ló kó sínú tó fi sọ gbogbo nǹkan tó sọ yẹn. Kì í ṣe dúdú nú ẹ̀. Òun gan sọ́tọ̀ bó ṣe wà yẹn, mo mọ̀ pé a máa kábàámọ̀ pé má sọ.
Àti ẹ̀wà mọ Àti ẹ̀wà mọ̀rọ̀ mi tí ìyá Mohbad àtúpadà ju ta báyìí, torí nǹkan ju ta ń sìn látẹ́gùn tí ń gbé kiri tí.
Òun ìyá Mohbad gan fúnra rẹ̀, bó ṣe wà yìí, ó ń sá kíjokíjo kiri ni. Òun gan kàn ó kò èyí tó sọ yẹn, ó ń dá rẹ̀ lẹ́bi, ó sì ń dá rẹ̀ lẹ́bi báyìí pé kí lòun sọ fún. Ó máa wà mí tó ti ń sá kíjokíjo kiri. Ṣé wá rí Wùmí, spirit Mohbad ò jẹ́ kó sùn, kò jẹ́ kó lè jẹun, kò ó tó bá fi òkèlè sẹ́nu báyìí kò lè délẹ̀, torí Mohbad ló ń rí káàkiri. Mohbad dẹ̀ ní lára pé kó lọ jẹ́wọ́, kó lọ jẹ́wọ́, kó lọ jẹ́wọ́. Ẹ máa wọ àwọn tó ń kó bọ̀dí yìí ò tán pè ní ọ̀rẹ́ ọkọ Bella ṣàbí kí ni gbogbo wọn ń jẹ́, tọ́jọ́ ń kóra wọn káàkiri. Gbogbo àwọn yẹn gan lẹ́sìn máa gbọ́n wúrí lẹ́nu wọn.
Lábẹ́ làṣmúdà.
Torí ńgbà tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, tí Mohbad bẹ̀rẹ̀ sí ní gbogbo wọn lára, tó bẹ̀rẹ̀ sí fìtì náà tí wọn gbogbo wọn máa sọ nǹkan tó rí. Wùmí gan fúnra rẹ̀, àwọn fúnra wọn náà máa padà gbé jáde pé Wùmí, àsìkò ti tó, jẹ́ ká sọ̀rọ̀. Tó bá lè sọ̀rọ̀, àwa sọ̀rọ̀.
Àwa sọ̀rọ̀.
Báyìí ló ṣe jẹ́, báyìí ló fúnra wọn náà máa padà fẹsẹ̀ ní lọ sí ilé ẹjọ́, tó máa lọ rojọ́ fúnra wọn pé ah, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí o, nǹkan báyìí lójú àwọn tó. Ẹ wo Naira Marley ń sìn, Naira Marley ń sìn, wùrùwùrù tó wà nùkùn ẹ̀ kò jẹ́ kó gbádùn. Òun retí bó ṣe ń sọ kiri, òun retí ọjọ́ tó máa pò òun sí kóòtù, òun wá sọ tẹnu òun. Ṣe rò pé dúdú nù tiẹ̀ gan náà ní sísọ tó fẹ́ sọ? Àwọn kan sọ pé iṣẹ́ ò lọ déédéé mọ́ ni, kinní kan, iṣẹ́ ti ń dàrú, fans ti ń padà lẹ́yìn. Bàbá ńlá rọ́ ni, ẹ má jà tanra wa. Kò sí bí fans kò lè burú títí títí tí wọ́n má kẹ́nìkan mọ́ ni o. Kò sí bí gbogbo fans ṣe lè lára wọn padà lẹ́yìn ètò, àwọn kan sì máa wà tó máa jẹ́ tiẹ̀ tó sì
Bẹ́ẹ̀ni, tó máa jẹ́ tó jẹ́ loyal fans tí pé wọ́n ní kú ń bẹ̀ rárá.
tó jẹ́ pé wọn ò lè kúrò mẹ́, tó sì dúró tì gbágbágbá. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe kọ́ nìyẹn. Mohbad ló ní ilé ayé ẹ̀ lára.
Tó.
Pressure ti wà lórí gbogbo wọn.
Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé. Ẹ̀yin aráalé, aṣojú òpó lẹ́ ọ̀rọ̀ rẹ o. Kí lẹ rò pẹ̀lú bí pressure ṣe wà lórí Wùmí báyìí? Pressure ti wà o. Coach Ayébọ̀bọ̀ ní pressure ti wà o. +233 578482980. Ọ̀rọ̀ yìí, èpè tí Wùmí gbé ọmọṣẹ́, ojú wo lẹ fi wò ó? Pressure tó wà, ojú wo lẹ fi wò ó? Àwọn tí Wùmí tó ti fẹ́ padà, ojú wo lẹ fi wò ẹ? Káàsán sá o. Hello sir. Ẹ jẹ́ àná wílé ńgbà náà. Hello. Ẹ màmá, káàsán sá.
Ọmọ mi Túndé láti United Kingdom. I'm one of the silent watchers.
Mr. Tunde the silent watcher, àti fún lórúkọ nìyẹn.
Ẹ má wọlé. Mo kí gbogbo àwọn QH radio team. They are fantastic analysts.
Ẹ ṣeun.
Àtẹ̀yìndán and all the mothers and all the fathers on the platform.
Ẹ ṣeun sir.
Mi lè máa dárúkọ ní kọ̀ọ̀kan, látòrí ẹnjìníà, látòrí oúnjẹ ní Babátúndé, àwọn màmá wa, gbogbo wọn.
Ìyé Èkìtì.
Ìyá Èkìtì, gbogbo wọn, they are fantastic.
Àwọn ní star player ní orí kìíní yẹn.
Nígbà wọn nìyẹn.
Ẹ ṣeun sir.
Ah, ó ga, ó ga, ó ga, ó ga. Ah, mo sì máa pè ní privately later.
Ok sir.
But lórí ohun tẹ́ sọ lọ́sàn-án yìí, tẹ́ ṣe sọ lọ́sàn-án yìí, àǹtí tó sọ̀rọ̀ ní ìsìn, àdùká, wọ́n sọ almost everything.
Akéwì.
Ẹ̀mí Mohbad ò ní jẹ́ kí Wùmí sinmi rárá rárá.
Ṣé gbogbo tó ń gbé jáde yẹn, narrative irọ́ ló wà ń bẹ̀, kò sí nǹkan tó wà ń bẹ̀. Àti ṣẹ́rí gbogbo wọn lọ́wọ́ tí kinní yẹn ṣẹlẹ̀ nínú ilé yẹn, Wùmí láti pe àwọn èèyàn, Darosha, everybody, lawyer, everybody, bí wọ́n múlẹ̀ lọ́jọ́ yẹn ni ẹ kọ́ sílẹ̀, ó dà kí wọ́n múlẹ̀ ní, but spirit wọn, spirit Mohbad ò ní jẹ́ kí any one of them kò ní ìsinmi, àti màmá Mohbad o, àti àwọn ọlọ́pàá o, everybody. Ẹ bá rí drama tó máa ṣẹlẹ̀ tí ìgbẹ́jọ́ yẹn bá bẹ̀rẹ̀. So like what they call it, engineer used to say, engineer from Abuja, let's continue to pray.
Bẹ́ẹ̀ni.
That justice, we will get it. Èmi gbọ́ àwa strongly convinced báyìí pé that justice, we will get it, the whole world will get it. Kò sẹ́ni tó lé Wùmí, spirit Mohbad ló ń jọ́ lẹ́nu. Ó dẹ̀ máa tẹ́nìkan ní wọ́n bá ti kà báyìí tó ti sọ̀rọ̀ jáde, others ló máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní. Ẹ̀kọ́ sílẹ̀ lónìí.
Ẹ ṣeun sà, ẹ ṣeun.
That's my contribution this afternoon.
Ẹ kú ìfẹ́ wa sà, ẹ ṣe gan ni sà. Hello, hello ma.
Hello. Hello, Alhaji. Ẹ káàsán.
Mọ́mí wa, ẹ mà káàbọ̀ o, ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé o, mo kí gbogbo lé o, mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa níbikíbi tó bá wà ní wákàtí tó bá wà.
Ètò méjì làbí fẹ́ akéwì fún yín lónìí o, ọ̀tọ̀ léwì, ọ̀tọ̀ lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni o ṣe ti rí pé àwa ni iyọ̀ ayé. Ẹ ṣé o, olórí láàfin, ayaba, ọ̀kan làwọn, eyín fún jowó ìbàdí àrọ̀, ẹ ṣé
Yes ma. Yes ma. Yes ma.
Ẹ ṣe.
gan-an o.
Yes ma.
A enjoy ohun yẹn o, a fẹ́ máa rí bẹ́ẹ̀ yẹn o ní gbogbo ìgbà. Ẹ ṣé gan. Mo sọ fún yín, mo ní ọ̀kan làwọn ní iṣẹ́ tí wàá rí ń sìn pé ọ̀kan rí lè làwọn ẹni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan. Ọlọ́run á máa ṣàgbára dọ̀tun. God bless you, sir.
Àmín, àmín.
Mo kí Ají Gbangba, Ají Mighty, mo kí wọn o, Ají Kànáà Canadian, mo dẹ̀ kí
Bẹ́ẹ̀. Àjí Canadian, wọ́n ti ẹ̀sẹ̀ fáwọn èèyàn físà láàárọ̀ yìí ni.
bàbá fún mi visa ìbí fẹ́ wà o.
Ah, ẹ̀yin kẹ̀, kí lẹ̀yin Great Britain tó fẹ́ fi ẹ ṣe wọ́n mi wá.
Mo dẹ̀ kí Uncle Jide Babs, Babs Sala, gbogbo yín ni mo kí, ẹ ṣé gan. Kí ni mo sọ fún yàrá jì? Mo ní Wùmí ti expire, tẹ́ bá rántí. Mo dẹ̀ ṣe illustration pé bí irú oògùn tó ń tà ní UK ń bíbá èmi mọ́ ti Nàìjíríà. Even go oúnjẹ tó bá expire kì í jẹ, wọ́n máa dànù ni, wọ́n máa waste ẹ̀ ni. Wùmí ti expire. Omi ti ti ẹ̀yìn wọ ìgbín ẹ̀ lẹ́nu. Ìgbà táwọn wọn náà fàlẹ̀ fẹ́ kúrò, àwọn fàlẹ̀ gan náà ti sí yọyọ yìí. Mo dẹ̀ ti ń sọ from time to time, mo ní sórí tó bá délẹ̀ tán, sórí gbogbo àwọn tí tó ń gbé síta tó kọ́ máa wá búyàn, kọ́ máa ṣépè, kọ́ máa attack. Mo láwọn ọmọ wọn ò ní pẹ́ padà lẹ́yìn ẹ̀. Àwọn fáànì ẹ̀ gangan, àwọn náà ti débi tó wà yìí. Ìyábọ̀ jẹ́ kan lára wọn. Gistlover ó jẹ́ because Ìyábọ̀ àti kí lorúkọ ẹ̀ tó ń torí kẹ́ or something, àwọn òun náà ni Gistlover or something like that. So wọ́n wà lára àwọn tó ti débi kọ̀ọ̀gá. Wọ́n ti wá tì í sí bèbè kọ̀ọ̀gá ń sìn wọ́n kẹ́ni tó máa gbà á. Ṣé ẹ rí, mo ti sọ before, mo ní kò sí nǹkan tó ń bọ̀ látòkè tí ilé ò lè gbà, kò dẹ̀ sí nǹkan tó jó òrírí láyé yìí. Mo dẹ̀ lo example nígbà ní platform tó mo wà tẹ́lẹ̀, mo lo example ẹni tí mo mọ̀ dáadáa tó ṣe the same bí kò kí ló pọ́pọ́ ọkọ ẹ̀, but ọmọ yẹn love ẹ̀, ọmọ bíbá yẹn náà bí ọmọ yẹn sí. Ó lọ sí Nàìjíríà fún wedding lórí gẹ̀ yẹn. Gẹ̀ yẹn dẹ̀ pé ó dẹ̀ sọ fún pé ọmọ yìí o, in fact kẹ̀kẹ́ tó wọ́n sì ti ju òun lọ, ó lọ rape òun ni. Àwọn olè lọ wá sílé wọn tó ń rape àwọn olè bíi mẹ́rin. Àwọn ganan jábàá lé ọmọ yẹn. Ọmọ yẹn lè láì ó ní kó má worry wípé àti ọmọ àti òun àti gbogbo family ẹ̀, òun ready láti take care of them wọn. Ọmọ tó bí sí báyìí ni wọ́n ń ṣe a lọ sí Nàìjíríà lọ ṣe wedding. Ọmọ yẹn ti di citizen sí. Wọ́n fi yẹn ṣe example fún Wùmí. Ó kọ́ ẹ pé mi lè dárúkọ platform yẹn, bá dárúkọ ẹ̀. Wọ́n ní Wùmí, kò sí nǹkan tó ń bọ̀ látòkè tí ilé ò gbà. Abiyamọ ní mímí náà, lọ́bìnrin mo lọ́kùnrin. Àwọn mi ti má rìn, mo ti ní grandchildren. Come out, come out. Ọba ti sọ fún tí ìmọ́lẹ̀ ti mọ̀ pé ọmọ yìí kì í sọ ọmọ òun. Ìgbà tí gbogbo ẹ̀dẹ̀ délé ìwádìí ẹ̀ bọ́ síta pé, "Ah, mo sorry o, ìmọ́lẹ̀ mọ́ o, ipò ọmọ yìí kì í sọ ọmọ ẹ̀." Tó báwo la ṣe máa gbà kó sọ síta bí ọmọ kọ́mọdé yìí dákẹ́, kò sọ, kó sọ̀rọ̀.
Gbogbo àwọn tó ń tì lẹ́yìn sí àwọn á ti fẹ́ kúrò, of course wọ́n máa kúrò tó wọ́n ti gba gbogbo owó ẹ̀ tán. Ṣé mọ̀ pé nínú fọ́nrán tẹ gbọ́ yẹn, ó sọ pé òun ò ṣiṣẹ́, òun ò ní mọ́tò. Ó sọ níbẹ̀. Ẹjọ́, ẹni tí ò ṣiṣẹ́ tí ò ní mọ́tò, níbo ló ti rí owó tó wá ná káàkiri tó fi lọ gba Fálànà? Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀ tó lọ sọ, ó lóun ò ṣiṣẹ́, òun ò ní mọ́tò, òun ò ní kankan, Mohbad òun tọ́jú, Mohbad òun take care of, òun ṣe kíní kan.
Ṣé òun ní kọrin ní àbí Mohbad? Ta ní ń pawó náà méjèèjì?
Kí lẹ sọ? Kò yé mi o. So ẹ bá wa sọ fún pé gbogbo owó tó ti wá ná láti gbà yìí, ibo ló ti rí tí kì í bá ṣe owó ìmọ́lẹ̀ tó ò jẹ́ kó lákàùntì, tó ò jẹ́ kó gbélé ayé ṣe rere, òun àtàwọn family ẹ̀? So Wùmí ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́ wá rí àwọn tó lọ bá ṣe tẹ́tẹ́ dárúkọ ẹ̀ yẹn, tó ń bá kí wọ́n ẹ̀wò kí màmá wọn kó fà wọ́n létí wípé Wùmí ò kì í ṣe ẹni téèyàn súnmọ́ o. Ó máa rope wọn badly, ó máa rope gbogbo wọn badly. Kó tètè yẹra fún, kó yẹra fún. Sẹ́rí kò tí a máa sọ pé nǹkan lè ti gbọ́ ilẹ̀ Olúwa kò kì í ṣú. Àsìkò sì wà láti tún ọmọlúàbí ẹ̀ ṣe. Ọdún ó ti expire, but àsìkò sì wà láti tún ọmọlúàbí ẹ̀ ṣe, kó bọ́ síta. Ok, Aláàjì, mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo èèyàn. Ó sọ yí pé Mohbad olóòfẹ́ ọmọ yẹn sick ẹ́, ó ò dẹ̀ pé bàbá ẹ̀, ó ò pé family ẹ̀ kankan, ó ò pé bàbá tó tọ́jú ẹ̀ for good 3 working days. Ọmọ yẹn kú, ó ò pé bàbá ẹ̀. Ẹ ti ẹ̀ ń bá àwọn ẹ̀, ẹ ti pín gbogbo ogún ẹ̀, ẹ ti ṣe every, and you say you don't know anything. Wùmí, nobody is accusing you. All we are saying that wọ́n pa ìmọ́lẹ̀. Why you were there? You say you love this guy. Ẹ jẹ́ ká máa fòyìnbó sí so that gbogbo ibi tó lóun fẹ́ sá lọ UK, Wunmi cannot come here to come and have asylum. The problem that he caused for Aloba family, she needs to resolve it first. That goes to all over the country because they are watching or they are listening to us. Nobody wants to cry, nobody wants to kill Wunmi. All they're just asking for, what kill Imole Aloba? That's what we are asking for. And she was there. She was in that house 24 hours, 74 hours, 3 days. They went to that show together. Wunmi, what kill Imole? That's what we are asking you. So stop pretending that so no, they want to kill you, they want to kill you. Nobody wants to kill you. You kill yourself by not coming out to come and tell the truth. Tell the truth and put Satan into a shame. Owó fọmọ ẹ ṣépè. Owó fọmọ ẹ ṣépè. Àwọn ògbàdúrà kí nǹkan kan ṣe ọmọ ẹ. Ìwọ ni kò bọ́ síta. Ìwọ ló rẹ, ìwọ ló dẹ̀ máa forí ẹ̀ gbé. Bọ́ síta wá ti wá sòótọ́. Everybody tó ń tẹ̀lé Wunmi, they know what they're doing. When everybody is fighting for justice, they are backing Wunmi to be cursing Baba Aloba, to be tó ń ṣépè fún Baba Aloba, tó ń ṣépè fún gbogbo family wọn, tó ń ṣépè fún gbogbo everybody, including our sister in America. In fact, I don't know what she's still doing there, that America government up to now they haven't arrested her. Because she's the one that telling Wunmi what to use, the injection to use for Mohbad. So kókó da gbogbo ẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká fi gbogbo, ká fi ọ̀rọ̀, ká fi fọ́gbà yọ̀gàn kí gbogbo ẹ̀ kó fọ́. Wùmí, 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 abiyamọ ni mí, mo lóbìnrin, mo lọ́kùnrin. Nǹkan tó ṣe fún Mohbad kò dáa. Tó wá jẹ́ pé lóòótọ́ tẹ́ bá rí bó ṣe ń sunkún bí egbére, kò tẹ̀ jẹ́ káwọn ènìyàn sọ̀rọ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Láti sọ̀rọ̀, wọ́n tẹ́ kò jẹ́ kó sọ̀rọ̀, ó ń sunkún bí egbére ni. Ó ṣe bó síta kó wá sunkún yẹn, àwọn ènìyàn bí léèrè, wọ́n ní ta ló lọ́mọ tó gbé dání? Ó sọ̀rọ̀ bò mọ́lẹ̀. Máa yẹn dẹ̀ sọ, ó ló ti sòótọ́ fóun. Máa tẹ dárúkọ lẹ́ẹ̀kan, ó ló ti sòótọ́ fún un.
Ok, ìyẹn Mr Abuebe.
Yes, ó ló ti sòótọ́ fún un. Ìkejì yẹn wọ́n sọ pé, "Wùmí, why don't you go out? Do yourself a favour, go out and go and say what you know."
Ó tán sódà kò ní sí ẹjọ́ kankan tí àwọn èèyàn máa bẹ́ẹ̀ rò mọ́ wọn kàn fi ẹ́ lẹ̀ ní kókè gbàtà àti mòtọ́ ọ̀rọ̀ kò nídìí ká lọ kóòtù mọ́ dẹ̀.
Honestly, wọ́n ní ta ló lọ́mọ? O sẹ́ni tó lọ́mọ. Wọ́n ní kó wá ṣe test fọmọ onínànà onínànà. Wọ́n ní kó jà fún ọkọ ẹ yí pé kí ló pa òun sá sẹ́yìn, ó lọ gba lọ́ọ̀yà. So what is it? That means you know something about it. So come out, Wunmi. We don't hate you. We don't hate you. We don't hate your son. Okay, we even love your son more. Ṣé nǹkan tó ọmọdé yìí, nǹkan tí àwọn tó tì lẹ́yìn tó ti pa báyìí, ká ní Wùmí ti bọ́ síta from the beginning. From the beginning.
Ọ̀rọ̀ yá ti die down, á ti máa sọ nǹkan míì lọ.
Gbogbo wa, in fact, a máa gbàdúrà fún àwọn abiyamọ, a máa gbàdúrà fún ni, a máa gbàdúrà fún ọmọ ẹ̀ kó.
Wá sòótọ́.
Kó dẹ̀ sọ pé n tó parí o, báyìí báyìí, ó ṣèèṣì ní o, ó ṣubú ní o, nǹkan báyìí ní o.
Honestly, ó ní nísinmi. Gbogbo yín pátá tẹ pa ìmọ́lẹ̀ ẹ ní nísinmi. Ọmọ ní gbọ́n rí ìdíjókòó ẹ ní rí ìdíjókòó ọ̀sẹ̀ tẹ bá sòótọ́. Gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú ọmọ yẹn, aya mi ni mo fi sọ̀rọ̀, abiyamọ ni mí. Ẹ ní nísinmi, ẹ ní nísinmi, ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbègbà. Àṣẹ pé o ọ̀rọ̀
Àdúrà ni, àdúrà nílé ìmọ̀, àdúrà lẹ́sìn.
Bẹ́ẹ̀ni, jáde kó wá kẹ́rí ẹ̀kọ́ kan tó ṣe wọ́n, torí pọ̀rọ̀ ti dọ́dọ̀ bọ̀rẹ̀kẹ̀tẹ̀, torí pé ọ̀rọ̀ ti dọ́dọ̀ bọ̀rẹ̀kẹ̀tẹ̀, ọ̀rọ̀ ti kọjá ibi tó ń rò, torí ẹ̀ náà ṣe ń sá káàkiri ní headless sitting. You have nothing to hide. Come out and come and tell the truth. Nothing but the truth. That's what we want, and we are not relenting. Ẹ̀ẹ́dẹ̀ lè ṣe bàbá ìmọ́lẹ̀ ní èṣe at all. That man is covered by the blood of Jesus. Ọlọ́run tó ń dáàbò bo bàbá yẹn á kàn jẹ́ láti máa ìmọ́lẹ̀ gan oṣù, ìmọ́lẹ̀ máa ní yín lára. Ẹ̀ kí ì rí nǹkan kan á ní yín lára. Gbogbo yín lẹ máa kà. Mo ń sọ ẹ̀ dáàdì mi, mo ń sọ, mo ní wọ́n máa kà dẹ́wù kà gbogbo wọn pátá láti kéde lẹ̀.
Ojoojúmọ́ ojoojúmọ́ ni gbogbo àṣírí pẹ́pẹ́pẹ́ sáà ń jáde.
Ó máa tú aláàjì, ó máa tú. Àwa bí a mọ àásùn àwọ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mò ń rìn ni, mo ń lọ sí town center mi, ọ inú mi mo fi ń gbàdúrà ni pé gbogbo ẹni tó pa ọmọdé yìí, wọn ò ní lọ, because ẹni kò lè ṣe ọmọ mi yamayama kí wá jókòó. Bàbá yàrá ìyá mo ní ẹ má máa pè ní ìyá mọ̀lẹ́mọ́. Ẹ lọ ṣọ́ra yín o ní platform yẹn, ẹ má pè ní ìyá mọ̀lẹ́mọ́, ẹ má pè ní Bọ́sẹ̀dé. Bọ́sẹ̀dé lórúkọ ẹ̀.
Àtàbí Àbí Àbí báyà ká má bàa rí fi bóyá kẹ́ pè ọ́ láti bọ́sẹ̀.
Ìyá òfò. Ìyá ara mi. Ẹ pé Bọ́sẹ̀dé lórúkọ ẹ̀. Orúkọ tó bí tó fi tó sọ nìyẹn. Ní UK yìí, wọ́n ń pèèyàn láǹtí, wọ́n ń pè é bá lọ sí ibi iṣẹ́, orúkọ John lẹ máa pè é, ẹ máa pè é John, ẹ máa pè é.
Ọ̀rọ̀ ńlá rèé o, ọ̀rọ̀ ní ńlá.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹpẹtẹ.
Ọ̀rọ̀ ńlá òun rèé o.
Tí ò ní tó yẹ kó kọ̀ rọra jáde kó lè tó tọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ kan, ẹ bọ̀rọ̀ kan bọ̀, ẹ máa bọ̀rọ̀ bọ̀.
Mo ní ọ̀yì tó fi rọra ń tó fi ń pẹ̀pẹ̀ tó fi ń pẹ̀pẹ̀ yẹn, kó rọra bọ́sítà, kó dẹ̀ sòótọ́ ọ̀rọ̀, kí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ kó dẹ̀ tán, káwọn èèyàn dẹ̀ bẹ support ọmọ ẹ̀, kọ́ ọmọ bọ́mọ yẹn bó ṣe máa yàn tó máa yanjú. Olóòlówó òróró kankan látara Mohbad, òun fọwọ́ pé lọ́ọ̀yà, òun fáwọn bloggers lówó. Níbo ló ti ń rówó yẹn?
Kódà olóhùn ò ní mọ́tò.
Ó lóun ò ní mọ́tò. Ẹ̀yin ẹ̀ máa wọ, ẹ jẹ́ kó parí case yìí kẹ́ tó mọ̀. Ẹ̀rí Wùmí tó máa gbé mọ́tò síta, ẹni tó lóun ò ní mọ́tò o. Nísìnyí báyìí, wọ́n ń sọ, wọ́n ní ẹnìkan ní ó lóun ti jẹ́wọ́. Kí ló ń jẹ́wọ́ ní kọ̀rọ̀ fún? Jẹ́wọ́ ń gbangba, kó jẹ́ kí everybody mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Jẹ́wọ́, kó jẹ́ kí everybody mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bí rọ́bò tọ́ ọ́n ló jẹ́wọ́, ó lóun ò jẹ́wọ́, kò yá wa. Ọlọ́run nìkan ló mọ gbogbo nǹkan tó pamọ́. Kedere ni lójú Ọlọ́run.
Èpè yẹn ló wá ń dùn àwọn èèyàn.
Ó wá ń ṣépè fún, kò sí ẹ̀sìn nǹkan kan tó lè ṣe ọmọ yẹn. Olóòtú, kò sí nǹkan kan tó lè ṣe ọmọ yẹn, torí pé àwọn ìyá tó wà ní ayé yìí, àwọn ìyá gidi, àwọn ìyá tó wà lórí platform, wọ́n ń gbàdúrà fún ọmọ yẹn pé kí nǹkan kan má bàa ṣe ọmọ yẹn. Kò sí nǹkan kan tó lè ṣe ọmọ yẹn. Fúnra rẹ̀ ẹlẹ́rù la forí ara ẹ̀ gbé, òun fúnra rẹ̀ ló máa forí ara ẹ̀ gbẹ́rù ẹ̀. Kí ló dé tí òun ara ẹ̀ kó fi ṣépè tó wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lòun sọ? Ó yẹ kó ní àwọn mi o, Mohbad ló lọ́mọ, tí ò bá rí bẹ́ẹ̀, kóun má lọ́jọ́ 3 lórí ilẹ̀ ayé.
Àwọn in fact Àwọn èèyàn tí ẹ̀ ní sọ bó ṣe fi rẹ̀ ṣe pé but ọmọ tó dákọ ẹ̀ ló, ẹ káàsán wà, ẹ káàárọ̀ sá o.
Kóun má lọ́jọ́ 7 lórí ilẹ̀ ayé. Ó ló yẹn, ọmọ
Yes, hello, ẹ káàárọ̀, Alhaji.
Ẹ ra wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ wò ó, àwa nìyẹn o, ó tójọ́ mẹ́ta.
Ẹ wo, ó ga.
Àdùfẹ́, mo ti wò pé ń bá mi jà ní ìgbà tí mo bá ń pè é gbàgbọ́.
Ah ah, ṣó possible ni? Ẹ̀yin tẹ́ ẹ rán wa ń ṣẹ́ ṣẹ́ tẹ́ wá ránṣẹ́ òtún abẹ́ tó ránṣẹ́ jà ni.
Yeah, gbogbo ẹnìjọ́ mẹ́ta yìí mo tiẹ̀ sick náà tí mo wà ní hospital.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Yeah, ma alihamdulilayi.
Ẹ pẹ̀lẹ́ sà.
So ìgbà tí mo lè ti fọ́ ókè, mo ń follow ètò díẹ̀ díẹ̀.
Ok, ẹ pẹ̀lẹ́. Sára yín ti wá sí dáadáa báyìí?
Ah, alihamdulilayi, adúpẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ah, mo kí gbogbo àwọn tó di lé mú tó nǹkan tá a fi jẹ́ family nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Mo kí Alhaji, ah, excuse me, mo kí engineer Akíọlá wọn.
Top striker.
Báwọn náà ṣe máa sọ ìfọ́mọ ènìyàn sí. Mo kí Màmá Èkìtì.
Mo kí everybody. Àtẹ mo kí yín o.
Yes, sir.
Thank you for joining the program today.
You're welcome, sir.
Double role.
Make the program spicy.
Double role na play lẹ́nìí.
Spicy lẹ́nìí.
Ẹ ṣe àdúpẹ́, sir.
So it's okay. Mo kí àyè gbẹ̀ngbẹ̀, mo kí DJ Babs, mo kí Mo kí, yes, mo kí everybody.
Coach Ayébọ̀bọ̀.
Ayé ẹ ṣe máa bá mi ṣerú àwọn native tẹ máa ń wọ àti fìlà yín tẹ máa ń wọ. Mo dẹ̀ léyìn ọ̀kan náà tó ní ìdí visa Canada, màá ní kó wá báyìí.
Èyí ẹ àwọn èèyàn ti tó ó kọ́ ti wà lẹ́tọ̀ pọ̀, àlè promise yín yẹn.
Yeah, màá ní kó ẹ má wọrí, màá wà lórí line. So kí sáré bọ́ sí orí ètò.
Yes, sir.
Sẹ́rí màá kàn sáré touch àwọn kinní yẹn díẹ̀díẹ̀. Yẹ Aláàjì, lóòótọ́, ẹ má jẹ́ kí fake ìyá Mohbad yẹn, engineer ti fún wa lórúkọ, and the woman tó sọ̀rọ̀ kan sí náà, èèyàn ẹ mọ̀, èèyàn tí ó bá hùwà àpọ́nlé wọn kì í rú wọn, wọn fún wọn lápọ́nlé. So Abọ́sẹ̀dé yẹn náà ni ìsídà ká máa pè lábọ́sẹ̀dé àbí Abọ́sẹ̀dé òṣì ìranù, èèyàn játijàti. Àní Ẹranko ni woman yẹn, ẹranko, ẹranko dídì.
Ìyá ilé yẹ̀yẹ́ rẹ̀. Ah, Ọ̀la aṣọ fake, aṣọ fake ló ń fún un, ó dẹ̀ tó sọ fúnra rẹ̀.
Òpònú ayérádà. Ṣẹ́rí èmi fúnra mi tí mò ń sọ̀rọ̀ yìí, the people that knows me very well, ṣẹ́rí mi ò ń búyàn, mi ò ń sọ̀rọ̀ síyàn. Nǹkan tó bá mú mi sọ̀rọ̀ síyàn, èèyàn yẹn ó ti ṣe tẹ́, ó ti ṣe tẹ́ wó, ó tún wá jáde, the same person ó ṣẹ̀ wá jáde ń sìn, ó sọ pé máa yẹ kó lọ bímọ.
Ah, ah.
Kò tiẹ̀ mọ̀ nǹkan tó fi, kò mọ̀ nǹkan tó fi ń ṣeré. Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n. Illiteracy, ṣẹ́rí illiteracy ó máa ń affect èèyàn in a long way. Then ṣẹ́rí Wùnmí náà, ẹ mọ̀, lórí program lẹ́ni, just listening to the program today, I started thinking pé ṣọ́mọ yìí kàwé ṣá? Ọmọ tó ń pè Wùnmí yẹn, ṣó kàwé? Then what's her level of education? Ṣẹ́rí gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, òótọ́ ni o. Tí woman tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tó sọ lóyìnbó yẹn, èmi gan máa sọ ní òyìnbó. So ọ máa ń purọ́, ó lè sọ bẹ́ẹ̀ yẹn pé wọ́n pa òun. Wùnmí, no one is trying to kill you. What we are trying to find is justice. What killed your husband? That's what the whole world is asking. You were there in the house. You were there with him 48, 6, 48 hours prior to his death. You were there with him all along. And when you were asked what killed your husband, you said you were cooking. For real? For real? Don't come here. Don't come to the United States. Tó bá wá, tó bá ṣe àdúró kan fún ẹ àbí asylum kan fún ẹ, we will send people to that court. Wọn ò ní approve case yẹ. They will not approve your case. Rọra dúró síbi ibẹ̀ yẹn kó dẹ̀ rọra sọ nǹkan tó pa ọkọ ẹ jẹ́jẹ́ jẹ́jẹ́, wá lè wá láfíà àgbà yẹn o. But tó lè wá ṣàdúró òṣì kankan. No, the whole world wants to know. The whole world wants to know kí ló pa Mohbad, and we gonna find out justice. Ìwọ àti gbogbo àwọn ìyá Mohbad, bóyá ẹ jẹ́ wà lẹ́gbẹ́ àjẹ́ ni àbí ẹgbẹ́ ìmùlẹ̀ òṣì tẹ́jọ́ wà, we still have to know kí ló pa bọ̀bọ̀ yẹn. Ẹ dẹ̀ sọ pé o ò lówó, ẹ̀ ń gbowó ẹni ẹlẹ́ni sínú account. Yeah, ṣe rí, they actually tormented the guy tí bọ̀bọ̀ yẹn tí tó fi kú. So that's the thing. But ẹ jẹ́ kí n tún fáwọn ẹlòmíì ní chance to contribute. I'm very happy to be able to contribute today.
Ẹ ṣeun gan ni sir. Ẹ ṣeun gan ni.
So kí n tún máa So Aláàjì, máa pè yín lẹ́yìn ètò
Ẹ ṣe gan ni sir. Yes, sir. Ó dà sir. Yes, sir.
Ẹ tó pè.
Ẹ̀yin èèyàn, Mo tiẹ̀ fẹ́ kí á wo kinní kan. Ẹnìkan bẹ tó yẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn sìn. Ẹni yẹn ló wá fẹ́ mú mi sọ fáwọn èèyàn pé wọ́n gbọ́dọ̀ dáṣà Àdùfẹ́ Akéwì lówó lọ́sàn yìí o. Mr. Olúwatọ́pẹ́, wọ́n láwọn send owó oúnjẹ lunch sí Àdùfẹ́. Wọ́n ní nítorí pé Àdùfẹ́ play double role lọ́sàn yìí, wọ́n láwọn fún Àdùfẹ́ Akéwì, àwọn fún lówó lunch.
Ẹ ṣàdúpẹ́ sí.
Mr. Olúwatọ́pẹ́ ti send owó lunch Àdùfẹ́ o. Mo fẹ́ èèyàn mẹ́rin sí i tó bá lè appreciate Àdùfẹ́ Akéwì pé ok, double role tó tiẹ̀ play yẹn, tó bá dùn mọ́ yín nú, ẹ̀yin mẹ́rin tẹ́ máa join Mr. Olúwatọ́pẹ́. Mr. Olúwatọ́pẹ́ láti United Kingdom, ẹ ṣe gan, adúpẹ́ lọ́wọ́ yín.
Mr. Olúwatọ́pẹ́, ẹ ṣe àdúpẹ́ o.
Yìí ní kẹ́ni lè ṣe mí. So mo wá ń fìyẹn sọ fún àwọn èèyàn míì náà tí wọ́n appreciate nǹkan tí Àdùfẹ́ ṣe pé ah, àṣé Akéwì tó lè defend nǹkan báyìí. Mr. Olúwatọ́pẹ́ nìkan tó jẹ́ káwọn fàdùfẹ́ lówó lunch nìyẹn. Mo fẹ́ èèyàn mẹ́rin míì tó tún máa tó fún Àdùfẹ́ Akéwì ní owó lunch ká tó parí láti fi lè appreciate nǹkan tó ṣe. Tó bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀.
Sister Wùnmí tó ní wọ́n change ọmọ ní hospital.
Ok.
Ṣe rí pé nǹkan míì ti ń ràn pẹ̀lú orí sister ìyẹn gan, torí wọn ò mọ nǹkan tó ń sọ. Ṣé ìgbà yìí láàárọ̀ tó máa bọ́sítà tó máa ní wọ́n change ọmọ wọn, ẹ rí pé ọ̀rọ̀ tó tiẹ̀ ń jáde lẹ́nu àwọn people ìgan, ọ̀rọ̀ rúrùn ni, wọn ò mọ nǹkan tó fẹ́ sọ mọ́.
Ẹjẹ́ akọ́dúpẹ́ mi sọ olúwa tọ́pẹ́ kọ́ àwọn kẹ́sì ti wọlé wáyìí. Wọ́n á fẹ́ rò pé kò yẹ ká dárúkọ àwọn, a máa máa dárúkọ yín.
Ẹ bá
Mo ti dá, mo ti dáná.
Ẹ jẹ́ ẹ ti dá, kò sóhun tá a lè ṣe, torí nígbà míì wà àṣé wọn ni ò dá, kò sí nǹkan téèyàn lè ṣoore fún.
Bẹ́ẹ̀ni.
Kó ló wá kó jẹ́ ká ṣe àṣeyege láyé.
Àmín, àmín. Ẹ ṣeun sà.
Àdùfẹ́ bó tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ, èmi lọ́mọ alákùúrò olóyè mẹ́kan máa.
Àbájọ ẹbẹ àti ẹ bribe àdùfẹ́ ni.
Àkúrẹ́ lómi méjì apèjèjì lálàá.
Ok. Ẹ ṣeun.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Nítorí tí àánú rẹ̀ dúró títí láéláé.
Adúpẹ́ lọ yín sà, adúpẹ́ lọ yín sà.
Àánú Ọlọ́run á máa wá gbogbo wa rí.
Àmín, àmín. Tó Ọ̀rọ̀ Wùmí rèé o.
Ọ̀rọ̀ Wùmí. Ọ̀rọ̀ ẹ̀, ewé ojú omi ni, kò ní nísìmí. Ewé ojú omi nísìmí, torí bí omi bá ṣe ń mì léwé orí ẹ̀ ń mì pẹ̀lú ẹ̀.
Ok, tómi ò bá ti ní sinmi, ewé náà ò ní sinmi nìyẹn.
Ewé ojú orí omi yẹn ò ní nísìmí, kò ní nísìmí. Àfi tó bá yẹ pé kò.
Kí Wùmí wá kó rẹ̀ sí báyìí.
Ó kóra ẹ̀ sínú wàhálà ni. Wọ́n ní àìrójú àìráyè òun ló máa ń bá ewé ara gbà, àìrójú àìráyè ló ń bà.
Àwọn nǹkan tí ò le.
Kí ló disturb ẹ̀? Òun ní ọ̀rọ̀ ẹ mọ̀ pé àdúrà ọ̀rọ̀ bàbá ọmọọba àbúrò Mohbad.
Mohbad.
Òun lọ̀rọ̀ ẹ ṣe, ọ̀rọ̀ ẹ ò lè jọ mí lójú. Wọ́n ní tí ilé kan bá ń tòrò, ọmọ àlejò ni ò tí ì dìde. Tẹ bá wo àdúrà, definitely bàbá Mohbad ló bí Mohbad tó bí àkọ́bí. Àdúrà lọ́ máa lé inú ilé yẹn tó fẹ́ dìde, torí òun náà bí gbẹ̀yìn tí ìyá ẹ̀ fi ń ṣàgbèrè tí bàbá ẹ̀ ní kó máa lọ. Definitely òun ni ọmọ lé inú ilé yẹn tó lè deny bàbá ẹ̀. Kò ronú ọjọ́ tí bàbá yẹn dúró tó ń jẹ ìṣẹ́jìyà nínú kán jẹun kán má jẹun, tí bàbá yẹn máa dúró tó dẹ̀ pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó tọ́jú wọn. Ìgbà tí Wùmí ń sá kiri ń sìn, ṣàdúrà máa ní fọkànbalẹ̀? Ṣé ìyá Mohbad máa ní fọkànbalẹ̀? Mo gbọ́ àwọn voice note yẹn náà, ṣùgbọ́n wọn ò ní nísinmi. Ẹnikẹ́ni tó bá mọ̀ nípa ikú Mohbad, wọn ò ní nísinmi. Nígbà tí èèyàn bá bímọ inú ẹ̀ tó ń gbọ́mọ yẹn ṣépè pé ikú tó yẹ kí Mohbad kú lọ́mọ yẹn kú, definitely ẹ parapọ̀ pa ọmọ yẹn ni, ẹ parapọ̀ pa Mohbad ni, torí kò mọ̀ pé ibi tí rìsọ́ọ̀tì ọ̀rọ̀ yẹn máa yọ sí ni, ṣùgbọ́n ó ti yọ, ó ti já lójú. Ọlọ́run Elédùmarè ọlọ́jọ́ ìní á fún wa ní ẹ̀mí gígùn láti gbọ́ ìdájọ́ rere. Fálànà sìn, ṣé Fálànà sìn, gbogbo àwọn àṣírí tó ń jáde díẹ̀díẹ̀, ibo ló fẹ́ gbà defend ẹ̀? Gbogbo iṣẹ́ tí Fálànà tó ti ṣe láti ọjọ́ tó ti pẹ́, ọmọ kan wá from nowhere, ó fẹ́ bà iṣẹ́ ọwọ́ ẹ̀ jẹ́. Ẹ wo Ìyábọ̀, gbogbo wọn tó support, ẹ wo Ìyábọ̀ Òjó, wọ́n ń fàbùkù kan kiri ń sìn lójú tiẹ̀. Ẹ wo nǹkan tó ṣe fún Lizzy Anjorin, òótọ́ ń fara wọn, òun náà máa kàbùkù gbẹ̀yìn ni. Kò sí gbogbo àwọn tó bá ti mọ̀ nípa aburú ìkọ̀ọ̀kan lọ́mọ wọn yọ, wọn yọ sọnù ni. A ò fẹ́ irú àwọn wọ̀nyí, wọ́n ń fi wọ́n ń dá o. Tábà èmi gẹ́gẹ́ bí mo ṣe wọ́n bí tán bá sọ pé wọ́n fẹ́ introduce obìnrin Nàìjíríà fún mi, máa ní mi ò fẹ́. Mo máa ń jáwọ́, mo máa ní mi ò fẹ́, torí àwọn tó ń ba irú ìwà rere ènìyàn jẹ́ ni. Wọ́n sì rí àwọn ọmọ wa obìnrin tó dáa tó nínú re, ṣùgbọ́n irú àwọn wọ̀nyí, torí téèyàn ò bá rí, èèyàn kì í sọ ohun tá a rí la fi ń ṣe àríkọ́gbọ́n fúnra wa. Ṣé màá wò pé Wùmí pa ọkọ ẹ̀ ń sìn, àbí ó mọ̀ nípa ikú ọkọ ẹ̀ àbí nǹkan kan, màá wá lọ fẹ́ ọmọ Nàìjíríà? Ó better kí n lọ sí Congo kí n lọ fẹ́ yàwó. No, wọ́n ń dójú ti àwọn ọmọ wa àti ọkùnrin wa gan àtàwọn obìnrin wa. Gbogbo wa wọn ò nínú re, torí pé owó tá à ń lé kiri, ọjọ́ wo ló fẹ́ lé owó dà? Owó tó máa ní tí wàá fi sílẹ̀, ọlá tó fẹ́ ní tó máa fi sílẹ̀. Mohbad tó ṣiṣẹ́ owó sìn gan, ó ti kú, ó ti lọ. Wùmí tó fẹ́ wá jogún gan, ọjọ́ wo ni ò ní kú tí ò ní lọ? Wọ́n jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ọjọ́ wo ni Wùmí ò ní kú tí ò ní lọ?
Ọ̀rọ̀ ńlá Ọ̀rọ̀ ńlá nìyẹn. Ọ̀rọ̀ ńlá nìyẹn.
Ìyá Wùmí tó ń parọ́ owó tí ìyá Wùmí látọjọ́ tí ìyá Wùmí ti jẹ́ ọlọ́pàá traffic warden, tó ti jẹ́ ọlọ́pàá, Ẹ wá sọ fún mi, owó tó ti ń gbà látọjọ́ yẹn kò tí ì tó, kò dẹ̀ mọye tó fẹ́ rí láyé. Ibo ló wá ń wá owó lọ? Ẹ jẹ́ ká fáwọn tó kù láàyè kán lè bá wa dá sétò.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Olúwa kó jọ nínú àánú ẹ̀ kó kọ́ wa mọ̀ ṣe.
Àmín, àmín, àmín. Ẹ ṣe sà.
Ẹ ṣé.
Ó yá, ẹ sọ̀rọ̀
Tí ọ̀rọ̀ tí daddy wa tó pè wọlé sí sọ, òótọ́ ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ tó sọ yẹn.
tí wọ́n sọ.
Ẹ̀yin náà ẹ wò ó, níwọ̀nba nǹkan tó rọra ṣẹlẹ̀, ó ti ń dalé ẹ̀gbọ́n Mohbad tó jóbìnrin, ó ti ń dalé ti ẹ̀gbọ́n rúbà. Kí wálẹ̀ lòmí àwa rí èyàn á wá wà ní ìlú òkè, bóyá ó wà lókè òkun àbó ó wà wò pé kóun wá sí Nàìjíríà, kóun wá mú ọmọbìnrin Nàìjíríà kóun fi ṣèyàwó. Nígbà tí gbogbo eléyìí ń ṣẹlẹ̀, kò sí bó ṣe fẹ́ possible lóòótọ́. Ẹni tó wà ní ọkọ gan báyìí, àìmọye àwọn tó wà ní ọkọ tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ó ń dalé ẹlòmíì rú. Tọkùnrin mi bóyá ìyàwó ẹ̀ ti ń hùwà tó fẹ́ similar sí nǹkan yẹn tẹ́lẹ̀ tó ń fojú fò ó lórí ìtò ṣẹlẹ̀ yìí, òun gan ti ń take personal pé mi lè jẹ́ kó wá pa mí bí ìyàwó Mohbad ṣe pa Mohbad. Wọ́n ti ń gbégbèsè lórí ẹ̀ tó dẹ̀ ń dalé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì rú lọ́wọ́lọ́wọ́ báyìí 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 lórí ọ̀rọ̀ Mohbad yìí.
Tó ti dàbẹ̀rú.
Tó ń darú. Ẹ̀gbọ́n Mohbad báyìí ń sìn, bí a ṣe ń gbọ́ wọ́n nílé òtòrò mọ́ wọ́n lọ́kọ ẹ̀ tí ń sọ, ọkọ ẹ̀ tí ń sọ, ó ti ń bàjánu lé pé ṣó o ti rí nǹkan tí ìyá ẹ̀ ń ṣe? Ṣó ń gbọ́ ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu ìyá ẹ̀? Ṣorí wà tí ìyá ẹ̀ wù fábùrù ẹ̀? Ìgbà tí ìyá ẹ̀ tó lè hùwà yìí fún ọmọ bíbí inú tó jáde nínú ẹ̀, èwo ni ò lè ṣe tó jù bẹ́ẹ̀ yẹn lọ fóun tóun jẹ́ ọkọ ọmọ? Tí ìyẹn ti ń bá ìyẹn ìyàwó ẹ̀ fanu lé báyìí sìn pé ìwọ gan o ní láti lọ ni, torí nǹkan tí ìyá ẹ̀ ṣe fún àbúrò ẹ̀, ó lè ṣe ìtọ́jú yẹn lọ fún òun tóun jẹ́ ọkọ ọmọ.
Mr Abdullahi, wọ́n ní kí n sọ pé àwọn ti ṣe kejì o, wípé ọ̀nà ti fàdùfẹ́ ní owó lọ́ọ̀jì o.
Ẹ ṣe àdúpẹ́ sá o.
Mr Abdullahi, ẹ ṣé o, ẹ ṣé gan ni o. Àdùfẹ́ akéwì ń kí yín o. Ah, ó mà dá kéèyàn mọ́. Ah, káyé bọ̀bọ̀ yá wa lọ kọ́ sí ìlú báyìí o.
Wọ́n kàn fi ọ̀rọ̀ yìí wọ́n kàn sọ di iṣu atayanyan tí òye onílé tí òye àlejò mọ́. Wọ́n kàn ń da gbogbo ẹ̀rù, wọ́n kàn ń gbé oríṣiríṣi jáde.
Ah, ta ló ṣe hùn? Ta ló ṣe hùn? Ta ló ṣe hùn?
Ah, understand. Wọ́n kàn mú gbogbo ẹ̀, wọ́n kàn fẹ́ dojú ọ̀rọ̀ rú. Kò dẹ̀ sí bó ṣe lè ṣe àmàrí justice, kò sí. Ọlọ́run ò kì í dúró lẹ́yìn oníkà. No, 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 no. Ọlọ́run ò kì í ṣọba kà, kò dúró lẹ́yìn oníkà, bẹ́ẹ̀ ni kò ń ṣọba alábòsí.
Ọlọ́run ò dúró, kò dẹ̀ ṣọba alábòsí.
We will surely see justice lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò sí bá ṣe fẹ́ ṣe, a máa rí justice yẹn, bọ́ fẹ́ bọ́kọ̀, òtítọ́ ọ̀rọ̀ máa fara wọn.
Ẹ jẹ́ á kọjá lọ sí. Hello, hello.
Ẹ káàsán.
Ẹ bá káàsán.
Nìyẹn o. Ẹ kú ọjọ́ Jímọ̀ olóyin lé ní o.
Àwa nìyẹn o.
Iṣẹ́ ló ṣe Àdùkẹ́ Akéwì, iṣẹ́ ló ṣe o. Àfi kí àyè bẹ́ẹ̀ ti máa sọ fún àyè pé kó dìde lórí àga.
Ẹ ṣe sà.
Lẹ́wọ̀n ọwọ́ kan ní kẹ́ máa sọ fún pé àyà àyè dìde.
Lọ́wọ́ kan.
Ẹ kò nídìí pé kó tó máa dìde ni because Àdùkẹ́ Akéwì ó jọ mí lójú. Ó jọ mí lójú.
Àyè náà wà kóòtù, àyè ni kóòtù tó wà nísàlẹ̀ omi yẹn, onílù tó lùlù yẹn, àyè gangan ni.
Kódà nígbà tí ẹ sọ pé ẹ ṣe wọn pé ọ̀ ń gbà mí, ọ̀gá ń gbà mí, ó lè kọ́ ọmọọṣẹ́ níṣẹ́, kọ́ ọmọọṣẹ́ wá tún jù lọ.
Kó ok.
So ọmọọṣẹ́ ti ju ọ̀gá lọ báyìí. So ọ̀gá máa lọ mú àga kó jókòó lẹ́gbẹ̀ẹ́ kan ni.
Ó dà.
Ìyẹn kọ́ la nílò ní olóòtú sẹ́rí.
Adúpẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Ẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀ tán nísìnyí láti ṣe láti UK nàbí US, South Africa ni mo ti sọ̀rọ̀.
Apá abúlé sí pé yìí. Ah, South Africa. Bóò ní South Africa ṣe nígbà táwọn ọmọ ìlú yín dénjẹ́ òní sí wọn ọ̀nà yìí?
No, àwọn náà ti mọ̀ pé bá a ṣe ti nà wọ́n yẹn, nítorí wọ́n ti lérí jìnnà. Mo kẹ̀wé pé Ọlọ́run pa wọ́n lẹ́nu mọ́, Ọlọ́run sì pa wọ́n lẹ́nu mọ́.
Torí àwọn ìlú kan bẹ pé tí ẹ bá nà wọ́n bí fún bọ́ọ̀ báyìí, wọ́n mọ̀ kára mọ́mọ́ Nàìjíríà tí ń bẹ́ẹ̀ lu wọn ni o.
Bó ti jẹ́ nìyẹn. No, ṣe rí ohun tó wà lára tiwọn náà, ó fẹ́ ju tiwa náà lọ báyìí. Àwọn náà fẹ́ dìbò, àwọn náà fẹ́ dìbò.
Ok. Àwọn náà fẹ́ dìbò.
So nísìnyí àwọn fẹ́ dìbò àṣọ ara wọn lẹ́yẹ pa lórùlé ni ara òrókùn ara òrò ẹyẹ ní tó lọ́ra fi wálẹ̀.
Àárò òrókun, àárò òrádìẹ.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí lórí ọ̀rọ̀ tí à ń sọ yìí, daddy mi tó sọ̀rọ̀ tán nísìnyí, tó sọ̀rọ̀ tán ni pé instead kóun fi marry Nàìjíríà, ó better kóun lọ marry Congo. The same thing, the same thing. Àwọn obìnrin Nàìjà tó wà ní báyìí náà, bí wọ́n ti ń ṣe nìyẹn. Wọ́n ti ń kásá wọn, wọ́n ti ń kó àṣà àwọn ọmọ ìlú yìí, àwọn ọmọ ìlú yìí, àwọn ọmọ ìlú yìí, àwọn náà ti ń kásá wọn. So ṣe rí èyí tí Wùmí ṣe yìí, ah, no, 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 mi bọ́lọ̀ parọ́ fún yín.
Ó ṣe kó kú kó yẹ kó ti kó kú jẹ́wọ́ nísìnyí pé ibi tọ́rọ̀ dé, ọmọ kọ́lá kó máa fi ṣépè náà, kó máa fọmọ ré, kó máa fọmọ gégùn, kó fi rẹ̀ gégùn, kó fi rẹ̀ sílẹ̀ náà, kó fi rẹ̀ sílẹ̀ pé èmi lágbájá o, tó bá yẹ kó mo bá ṣe nǹkan báyìí, kí nǹkan báyìí ṣẹlẹ̀, kí nǹkan báyìí ṣẹlẹ̀. Ara lẹ́yìn kó máa fi ṣépè ọ̀gbẹ́ tó kò sí nǹkan kan tó máa ṣe ọmọ yẹn. Ṣé wọn pa àwọn kan sí àwọn màmá tó wà yà, àwọn màmá wa kẹ́sì, màmá tó wà ní UK yẹn sì ti sọ̀rọ̀ kan nígbà kan báyìí pé ọmọ yìí ó yẹ kí wọ́n gbọmọ yìí lọ́rẹ̀.
Torí ọmọ yẹn ò mọ̀ kankan.
Ó lè díjọ́ kẹ́kọ̀ọ́ kẹ́ fọmọ yìí kó fún ní pọ́sìn jẹ, kó ṣe anything. Ìgbésẹ̀ bọ́mọ tí gbogbo ń jà sí nìyẹn. Ó dájú bó ti wà yẹn o, ó dájú. Gbà tí mò ń wo program tí tó sọ tí tó ń búra yẹn, kò tẹ́rí bó ti ń sọ̀rọ̀ yìí kẹ́ máa wò pé ah, ṣé eléyìí ọ̀rọ̀ yẹn kò kọ́ lẹ́nu nígbà tó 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 kò fún wọn láyè, àwọn tó kò fún àwọn èèyàn yẹn ní, kò fún àwọn èèyàn ní audience láti sọ̀rọ̀. Ìwò tó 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 wo tó wo tó wo tó wo tó ló ń ṣe. And then sẹ́rí gbogbo tó sọ yẹn, mo kẹ́ ń wo pé irọ́ ayé àtọ̀run ni. Ṣé mo pé tí ó bá àwọn tó sì wà lẹ́yìn ẹ̀, wọ́n bọ̀ lọ ti pa. Àdúrà náà ni pé kí wọ́n sìn débi ire bẹ́ẹ̀ tíbi tó ti wọ́n ti sìn lọ bí ire báyìí tí gbogbo á ti máa rí pé ẹ̀ẹ́n òun náà tí a ti rí pómi ti fẹ́ tán lẹ́yìn òun, ó ti rí pómi ti fẹ́ tán lẹ́yìn òun. Tó bá jẹ́ pé ìjọba Nàìjíríà bá ti block account ìyá àti bàbá, nígbà táwọn yẹn ti sọ ẹ̀ tó bá ti lọ block account wọn ni á ti rẹ̀ wọ́n sì ń rówó, owó sì ń lọ, owó wọlé, so wọ́n rówó lò láti fi ṣe ohun gbogbo. Tó bá kọ́ bàbá Mohbad náà bá rówó lò ní sẹ̀mọ̀ nísìnyí tí owó ti wà lọ́wọ́ bàbá Mohbad tó jáde síta nísìnyí. Yes, ẹ̀yin náà rí pé ọba yẹn ti look, ó ń sọ̀rọ̀ pẹ̀lú boldness. Tí bàbá tó wà lábújá, ẹni tó wà lábújá ló ní pé kó máa lé káàkiri ní Èkó ń bí báyìí. Ṣe ti rí pé rọ́ ló ń pa wọ́n ní aṣọ kún rojọ́, ilé ló ń tú. Bẹ́ẹ̀ iṣẹ́ rí ọ̀rọ̀ rẹ̀ ó ti rí nìyẹn. Ẹ bá jẹ́ kí n gba àwọn èèyàn ní àkókò, so a tún máa pàdé ní another program yìí.
Ẹ ṣé gan ni. Ẹ ṣeun gan ni, ambassador láti South Africa.
Olúwa ṣeun. Ẹ ṣe.
Ẹ káàsán sà o.
Hello ma, mọ́mí wa.
Ẹ káàsán sà, yẹ sà, àkújá mẹ́ta kú ètò. Mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun ma.
Yes ma.
Ẹ ṣeun ma.
Mo dúpẹ́ lọ́wọ́ everybody tó ti sọ̀rọ̀ látẹ̀ǹkan wa, really appreciate wọn. Sísí mi Àdùfẹ́, ẹ ṣé gan ni o.
Yes ma. Yes ma.
Yes ma.
Ọ̀pọ̀ yín ọ̀rọ̀ yín ò ní ìjọba o.
Àmín.
Mo gbádùn gbogbo tí ẹ sọ yẹn, kò sí nǹkan kan tí ẹ sọ tí ò jẹ́ bẹ́ẹ̀ ni.
Àmín, àmín.
Ṣé wá rí Wùnmí ò tí ì rí nǹkan kan, kò tí ì rí nǹkan kan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mohbad ń torment ẹ̀ big time, big big time. Mohbad ń torment ẹ̀ gidi gan ni. Ṣé tí wọ́n rí, mo gbọ́ nu ọ̀rọ̀ Just Adétóun, lady kan tó ń pè ní Just Adétóun, nígbà tí Mohbad kọ́kọ́ kú fresh fresh, ó ní Mohbad rán òun sí Ebelab.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ tún gbọ́ wípé Ebelab mọ̀ pé ọmọ yẹn ń ṣọmọ Mohbad. Wọn náà ti lọ ṣe DNA kan ní wọ́n sọ ní omi ò sí ń bẹ̀ o ní Dubai. Gbọ́dọ̀ yẹ pé Ebelab yẹn máa ń ó ń gbé, bóyá ó ń gbé Dubai ní, Ọlọ́run ló mọ̀ mí mọ̀ but
Rárá, no, rárá. Ṣe rí ẹtán pé ẹtán ṣe rí ṣe ìpè Lẹ́kì ní gbogbo zone gbogbo àwọn ọmọ tá à ń sọ yìí.
bẹ́ẹ̀ ni.
Àbú Ebè Lẹ́kì gangan ní zone, òun ń ta ilé nínú Lẹ́kì ni.
Wà ok, ó dà pé máa ń travel
Òun ló ní òun ni ó ní territory bíi ti gbogbo wọn, àti Naira Marley ní o, àti anybody ní o, òun ló ní gbogbo territory.
ọ̀rẹ́ ìrètí tán ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ló ní gbogbo àdúgbò yẹn. Èèyàn ńlá kan níbẹ̀ ni.
Torí Jọ́sadé tó ń sọ, ó ní Jọ́sadé tó ń sọ ní Mohbad rán òsì Ebelab. Ó rán òun gíga yẹn ń lament gan ni. Dé tó ń yẹ, ó ń lament gan ni, tó ń ké báyìí ni, tó ń ké ni, tó ń rọra, tó ń ké, tó ń nọra, tó ń ké, tó ń nọra bá Mohbad ṣáà ní kán ṣáà máa bá wọn, kán máa ṣe kinní kan, kán bá wọn tọrọ àforíjì, òun ti ṣìrìn, òun ti ṣìrìn, kán ṣáà máa bá wọn tọrọ. Ó lady yẹn sọ̀rọ̀ gan ni. Ó ń torment Wùmí ni, kò tí ì rí nǹkan kan, gbogbo wọn pátápátá àti lẹ́kọ́ ní owó Mohbad tí Kàrímọ́ fi ra lé ní Texas, gbogbo ẹ̀ pátá náà máa pọ̀, gbogbo ẹ̀ pátá náà máa pọ̀.
Gbogbo ẹ̀ pátá náà máa kọ̀. Justice for Mohbad, justice for Mohbad, justice for all. Lágbára Ọlọ́run.
Ẹ ṣé mọ́mì.
Àgbà lágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ó ti sún síwájú, ó ń deal pẹ̀lú ọkọ big time. Òun ni gbogbo àwọn èèyàn fẹ́ ṣe fẹ́ máa yọsẹ̀ lẹ́yìn àwọn tí wọ́n fẹ́ máa yọsẹ̀. Níyì à ibi táwọn rò sí, táwọn fẹ́ ọkàn sí, kò gbàbẹ̀ yọmọ́ o, kò gbàbẹ̀ yọmọ́. Anyway, ẹ jẹ́ kí n kúrò lórí kíní kí ẹlòmíì tún kí chance.
Ẹ ṣé mọ́mì. Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Yes ma, ẹ ti wà lórí ètò mà.
Hello.
Ẹ ti wà lórí ètò mà.
Ẹ káàárọ̀ o.
Yes ma.
Mo kí gbogbo ilé o, lọ́tún lósì o.
Ẹ ṣé mọ́mì wa, ẹ ṣé.
Ọlọ́run túnlé àtọ̀nà wa ṣe, mo sì ń gbádùn gbogbo ohun tó ń sọ. Ẹ jọ̀ọ́, ìbéèrè tèmi òun ni pé mo rò pé ó ṣépè fún bàbá ọkọ lórí pé Liam gbọ́dọ̀ kú. Ó ṣe wá fi Liam rẹ́sìn?
Ìyẹn gan ló yà wá lẹ́nu, n tó yà wá lẹ́nu nìyẹn. Ó ní tọmọ òun bá kú, tọmọ òun bá kú, tọmọ ó ṣépè. Ọmọ yẹn gan ló tún fi wá tó fi ń ṣépè báyìí.
Wá fi ń rẹ́sìn. Ṣé ó wá fẹ́ fi kọ́yàn lọ́rùn sí pé wọ́n máa pa fóun ni àbóhun fúnra ẹ̀ ló fẹ́ pa?
Ah, ẹ ṣeun ìyá wa o, ọ̀rọ̀ yìí ta kókó o, ó ta kókó o, ó ta kókó o.
Èmi ò mọ̀rọ̀ abiyamọ tiẹ̀ o. Mi ò mọ̀rọ̀ abiyamọ tiẹ̀ o.
Ẹ ṣe mọ́mì wa, ẹ ṣe gan wa.
Ọlọ́run bá ibi tó tiẹ̀ bá dé yìí, àṣeyọrí ti wà fún wa.
Bẹ́ẹ̀ni.
Táwa náà mọ̀ pé yes, òkú ọmọ yẹn gbá inú àdùn sí gbogbo èèyàn tó Wọn ò ìyá náà jẹ́ kí àyẹn jẹ̀wọ́ gbé títí.
Ah, inú ẹ̀ á dùn. Inú ẹ̀ á dùn.
Ọlọ́run á sì dúró ti bàbá ẹ̀ náà, á jẹ́ kó ráṣẹ àṣeyọrí.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun ma.
Ẹ bá ń kí gbogbo, ẹ bá ń kí ìyá Eléwì o.
Ìyá Eléwì ń kí yín o.
Ẹ ṣé mà.
À ń gbádùn wọn o.
Ẹ ṣeun mọ́mì wa, ẹ ṣeun mọ́mì wa, ẹ ṣe mà.
Ẹ bá ń kí gbogbo ilé náà.
Yes ma, ẹ ṣe mà mọ́mì wa, Alhaja Abibat, ẹ ṣe mà, àdúpẹ́ lọ yín mà o. Tó ẹ̀yin olólùfẹ́ wa, a máa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá wa dá sí i. A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dá sí i o, torí pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ tí kò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan, òun ní nǹkan tá à ń gbé yẹ̀wò, ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo àgbáyé òun ló ń dá sí i. Ó ti kúrò lọ́rọ̀ ẹnìkan. Hello.
Hello, Alhaji Quadri.
Ẹ bàbá ṣé wọn, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣe sà o, Jacob ló ń pè láti mọ́tò ìkénu.
Mr Jacob láti Mọ́tà.
Bẹ́ẹ̀ ni sà o.
Tó ẹ bá wa dá sí i.
Àdúrà kan ni mo fẹ́ ṣe sà. Àwọn àdúrà kan mo fẹ́ ṣe. Gbogbo alágbára Ọlọ́run àní ṣìléyà.
Àmín, àmín.
Àwọn ọmọ wa wọn àní ṣìléyà.
Àmín o.
Ọkùnrin lóbìnrin. Mohbad ṣìléyà. Mohbad ṣìléyà ni. Mo wà pọ̀ tí mo wà létò àbẹ́ ni mo wá lọ ń gbọ́ àwọn program ẹ̀ láti ilẹ̀ bó ṣe ti bẹ̀rẹ̀ wá. Wùmí nìkan kọ́ ló mọ̀ nípa gbogbo kíni tó ń ṣẹlẹ̀ yìí. Àtẹ̀gbẹ́ ẹ̀ tó ń jẹ́ Kàrímọ́ yẹn àti mọ̀mẹ́ ẹ̀, gbogbo wọn náà mọ̀ sí nǹkan tá à ń ṣe. It's unfortunate ibi tí Mohbad lọ lọ yẹn. Ọ̀jẹ̀ lóye gúngún jẹun ní olóró ni wọ́n. Wọ́n mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ yẹn, but ogún yẹn wọ́n fẹ́ jẹ́. Ọmọ ẹ̀dẹ̀ yẹn, my own opinion ni ó wà pẹ̀lú Mohbad torí ogún yẹn ni. Láti ilẹ̀ wọ́n ti ń jà sógún tí bàbá Mohbad tí bá wọn jà sógún. Wọ́n ti wo Naira Marley àtẹ̀tí láti gba gbogbo àwọn tó yẹ kán gbà lọ́wọ́ ẹ̀. Wọn bàbá Mohbad ló lè bá wọn jà sógún, wọn bá bàbá yẹn jẹ́ láti lẹ̀. Ọlọ́run jẹ́ ká ṣe lè yà ó. Wọ́n jẹ àwọn ẹ̀gbọ́n mi tán pé láti Amẹ́ríkà yẹn, wọ́n rí sọ ẹ̀rù ń bá everybody láti wálé wá fẹ́yàwó. Ẹ̀rù ń bá everybody. Tọ́ba bí màá yẹn ṣe sọ gangan gangan ló ṣe rí yẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa ní kàkà tí màá fi lọ sọ pé mo fẹ́ lọ fẹ́yàwó láti Nàìjíríà, màá tún fẹ́yìnbó àti kí n wá ọmọ ìlú mi, because ẹ̀rù ń bá everybody. The mentality is completely changed. Bẹ́ẹ̀ yẹn gbà tí mo wò, mo ti sọ láti ilẹ̀ pé she is a very dangerous woman. And now not.
Ọ̀rọ̀ lánàá sọ yẹn o.
Ọ̀rọ̀ ńlá.
Ọ̀rọ̀ ńlá ló sọ o lórí ọ̀rọ̀ tí daddy wa ń sọ lọ, tí wọ́n ń sọ lọ yìí. Tá a bá wò ó, tá a bá fojú nù wò ó, a mọ̀ pé lóòtítọ́ àti lódodo, ṣe rí ìyá Wùnmí, ẹ̀gbọ́n ẹ̀ àti àbúrò Mohbad fúnra rẹ̀, gbogbo wọn pátápátá lọ́mọ̀ pa nǹkan tó ṣẹlẹ̀. Torí kíni? Torí àtẹnujẹ, torí nǹkan tó máa jẹ. Wọ́n ti gbàgbé nǹkan tó máa jẹ lọ títí láé. Wọ́n torí nǹkan tó máa sáré jẹ wùrùwùrù, wọ́n fi ba nǹkan tó máa jẹ dọjọ́ ọ̀la, wọ́n fi bàjẹ́. Nǹkan tó máa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́, wọ́n ti fi tó sáré fẹ́ jẹ wùrùwùrù, wọ́n sáré fi yẹn bàjẹ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo wọn náà máa kẹ́sàn-án ṣẹ́ wọn.
Ẹ parí ọ̀rọ̀ yìí ní ṣókí, kí ni yẹn kọ́ọ̀tì ni.
Ah, mo ti sọ̀rọ̀ tán.
Ẹ ti sọ̀rọ̀ tán, ẹ ní sọ̀rọ̀ tán. Ẹ ṣeun, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà. Tó ká máa gbàgbé lọlé. Tó alájà animaṣahun wọn làwọn náà ṣe kẹta, àwọn fún Àdùfẹ́ Akéwì ní owó lunch yẹn.
Ṣàdúpẹ́ máa.
So ẹnikẹ́ni tó bá tún fún tá a bá rí, a máa announce ẹ̀ nínú program ẹlẹ́ẹ̀kejì. Ìyẹn ni pé láàrin bíi 30 minutes sígbà tá a wáyé, a tó máa padà sórí ètò ní abala kejì. Àwọn mẹ́ta yẹn, wọ́n ti ní kí n bá wọn fàdùfẹ́ Akéwì. Wọ́n ládùfẹ́ Akéwì ṣe bẹ́bẹ́ lé ní gan, ó kéwì, ó tún defend the program. Ó yá, ká máa lọ ilé, ẹ̀ dágbére.
Ẹ ṣàdúpẹ́ o, gbogbo QH family pátápátá.
Ká má gbàgbé ká má gbàgbé Coach Ayébọ̀bọ̀.
Gbogbo QH family pátápátá, a kí yín o, àdúpẹ́ o. Mo dẹ̀ kí ọ̀gá mi náà, Ayéwọ̀bọ̀.
Coach Ayébọ̀bọ̀.
My mentor, my number one mentor.
Coach Ayébọ̀bọ̀. Ẹ bá tiẹ̀ ráṣọ ṣe ẹ wọlé, ẹ ń lò dé ní.
Mo kí wọn, Coach Ayéwọ̀bọ̀, Canadian man.
Ẹ ṣe ń lò dé ní aṣọ kan náà lọ́mọ wọn.
Ẹ ṣàdúpẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ sí wa lórí ètò. Ẹ ṣàdúpẹ́, àmọ́ lóore o, iná ò ní tọ́wọ́ yín o. Nígbà tá àtúnjọ máa padà
À ń padà bọ̀ láàrin bíi 30 minutes o.
Lórí ètò kejì, orúkọ
A wà fún yín lórin tó dùn.
Alóyin lóhùn ni mò ń jẹ́, pẹ̀lú ọ̀gá mi náà lọ́wọ́ ọ̀tún mi, Mr.
Ayé gbẹ̀gbẹ̀.
Ayébọ̀bọ̀, the Canadian man, my mentor.
Tó ẹ̀yin èèyàn, má gbàgbé, ẹ̀yin èèyàn lẹ máa ń tọ́ra yín níjà. Èmi ò fẹ́ dájà lẹ̀. Àwọn èèyàn níṣẹ́ mi ní cascos ni wọ́n là cascos lánàá pé ìlú wo ló ń top. Tó Amẹ́ríkà tó ti gba kíní ìpara lé ní o. Amẹ́ríkà tó ti gba kíní ìpara lọ́wọ́ UK lé ní o. Lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ará Amẹ́ríkà, àwọn náà tó wà lókè tètè tábìlì. UK jẹ́ number 2. Ilé wa ní sọ foroforoforo. Canada yẹn wọ̀ sí mẹ́ẹ̀. Tó a pàdé tó bá di ní abala kejì. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.